Ọmọláyọ̀, má lọ o, mò ń bọ̀. Ọmọláyọ̀, ọ gbọ́dọ̀ lọ o. Ọmọláyọ̀.
Ọmọláyọ̀, ṣé o rí fóònù mọ́ mi ẹni?
Ọmọláyọ̀. Ha, Gabriel, má lọ o.
I'm here.
Ọmọláyọ̀, fóònù mi dà?
I'm here. Ìjẹ̀bú. Ìjẹ̀bú.
Sir.
Ṣí gate.
Ẹ má bínú. Ẹ káàárọ̀.
Ṣí gate, gate.
Sir.
Ṣí gate.
Ah, ẹ má bínú, ọ̀rọ̀ fẹ́ mi fẹ́ rí ẹ fún ṣe rí ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ sọfọ kóníyàn wà oúnjẹ kóníyàn máa sọfọ ọ̀rọ̀ gangan rẹ̀ bá má ṣẹlẹ̀ ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ṣé ẹ má sọfọ akọ̀kọ̀ rí bàmí má kọ̀kọ̀ sọ̀rọ̀ Ìjẹ̀bú sọfọ lémọ̀kẹ́ o, àwàrẹ̀ mọ̀kẹ́ o, lémọ̀kẹ́ o.
Ìjẹ̀bú.
Báyìí ni.
Lọ ṣí gate.
Ẹ bọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé ẹ́ débẹ̀ nítorí sọfọ.
Gabriel! Ah! Gabriel! Gabriel!
Kí bàbá bá kú, bàbá rẹ̀ máa kú. Ọ̀rọ̀ sọfọ kí.
Gabriel! Ṣé bọ́lá sẹ́lẹ̀ sí WhatsApp mi ni? Ẹ́ tó bá bí ẹ̀kọ́ ṣí gẹ̀ẹ́tì yẹn, wọ́n á bí pọ̀ nípa gbẹ̀jà kò ṣí gẹ̀ẹ́tì yẹn.
Ọ̀gá sọfọ kí n ṣí gate.
Ta lọ ga òwò ọ̀gá máa sọ pé Olúwa lolùṣọ́ àgùntàn mi, ta lolùṣọ́ àgùntàn ẹ nínú ilé? Ta ló ń fún ẹ lóúnjẹ?
Ìjẹ̀bú.
Ọ̀gá.
Ọ̀gá ìwọ. Tó bá bí ẹ̀kọ́ ṣí.
Hallelujah.
Gabriel! Wọ́ tó bá ṣí gẹ̀ẹ́tì yẹn ta nínú ilé.
Hallelujah. Ah.
Ṣé èmi kọ́ ni mo fún ẹ lóúnjẹ?
Hallelujah méje kò
Tó bá ṣí gẹ̀ẹ́tì yẹn ò ní jẹ́ wọn nílé.
Ẹ wò.
Gabriel!
Ẹ fọ̀rọ̀ oúnjẹ lẹ̀.
Bàbá wo ọmọ lọlẹ́ ni.
Ẹ fọ̀rọ̀ oúnjẹ lẹ̀.
Gabriel! Gabriel!
Ah.
Ó ní kó ṣí gẹ̀ẹ́tì. Ó ní kó ṣí gẹ̀ẹ́tì. Ó ní kó ṣí gẹ̀ẹ́tì. Madam! Gabriel!
Madam!
Gabriel!
Madam!
Gabriel!
Madam!
Gabriel!
Madam!
Gabriel!
Madam!
Gabriel!
Madam!
Ó ní fún mi lọ́wọ́ mi àbí? Gabriel! Ó send ẹ̀ sórí fóònù mi o! Gabriel! Ó fẹ́ pa mí, Gabriel! Ó fẹ́ pa mí! Ah! Ó fẹ́ pa mí kò lè máa fẹ́yàwó mi! Ó fẹ́ ṣú mi lọ́pàá, Gabriel! Gabriel! Ah! Ọlọ́mọ ẹ̀kọ́ lókun yẹn lọ́rùn. Èmi àti ẹni máa rú mi lọ. Àjọ máa débẹ̀ ni. Máa bẹ̀ ní bàbá bí ọwọ́.
Love you.
Mi ò ní gbà.
This won't change how much I love you.
Ah! Wọ́n máa rẹ̀ fún ọgbọ́n òun tó bá pa mí. Máa máa yọ sí ẹ lọ́rọ̀ òru ni. Máa sọ fún ọ lọ pa mí. Wọ́n gbà. Gabriel! Gabriel! Wọ́n mi kọ́ ọ̀dọ̀ promise mi. Owó mi wá mi gbé. Mi ò ní gbà. Mi ò ní bọ́lẹ̀. Wá rí. Orí mi ẹlẹ́dàá mi kò ní jẹ́ kí n jìyà yìí gbé. Orí mi á dá fún Gabriel. Ẹlẹ́dàá mi á fi àwọn alálẹ̀. Á jẹ́ kí ìyà jẹ Gabriel mi tó bá wà báyìí. Ọlọ́run kí ìyà jẹ. Ẹ̀hẹ́, kí lẹ̀ wò mí fún? No, ẹ sọ́ńtà wò mí fún. Ẹ̀mí ò bínú. Ẹ̀ wọ̀n kan mo ti ya wèrè kí mo wèrè wà lórí mi àbí? Ó fẹ́ kọ́ yìí. Tẹ́yìn bá lọ́kọ kẹ́ má ṣùrù mọ́. Kẹ́ má wá yín mọ́. Kẹ́ jẹ́ kó gba yín báwọn ẹgbẹ́ wọn ya yín. Ṣé ti gbọ́? Orí bó ṣe rí. Kékeré tí bá wọn lọ, ó pọ̀ mọ́ òrèlè. Ẹlẹ́sẹ̀ toothpick, oníranù, onírun white and red ọ̀dẹ̀. Bóyá wọ́n mọ̀ wọ́n school. Olóṣì, èké pa tiẹ̀. Èké náà tí wọ́n bọ̀ kọ́ wá gbọ́. À ń pẹ́ ọ̀fẹ́ ra adìyẹ aládìyẹ. Bó ṣe rí, ó gbọ́ tẹsẹ̀ tọrùn. Èké òṣì, kò wájú orí kò sí wájú, ó tún wò mí lọ. Ẹran. Ó fẹ́ kọ́ yìí. Tó bá dáhùn yìí náà ká máa gbọ́ ọkọ lọ́kọ, irú yìí ló máa ń gba ọkọ ọkọ lọ́kọ tó máa ní àmàrí, tó máa ní I can still date you. Àwọn ìyàwó èrè.
Ẹ ṣe ní ma ṣọ́ọ̀bù breakfast.
Olórí burúkú ẹ̀.
Ẹ káàbọ̀ mà.
Tó bá kí mi ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olórí burúkú ẹ̀. Mo ní kó má ṣí géètì lẹ́ǹkan. Ó ṣí géètì àbí? Ah!
Madam, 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 n fẹ́ tẹnawọ́ rẹ, n fẹ́ tẹnawọ́ ọ̀gá. N fẹ́ tẹnawọ́ yẹn méjèèjì.
Kò burú. Ó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá.
Ẹ jìbù rẹ. Ẹ jìbù rẹ, awo olùgbẹ̀bẹ̀.
Ẹ kò sí problem.
Ẹ jìbù rẹ.
Ṣé bó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá ni?
Bẹ́ẹ̀ni.
Ah! Ní àárọ̀, ó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá yẹn ló máa jẹ. Ní ọ̀sán, ní alẹ́, ó fẹ́ tẹ́ lọ́wọ́ ọ̀gá yẹn ló máa jẹ.
Ṣé sàlàfà máa wà ní?
Ah, orí àpè wa. Mo tún quote Bible fún ẹ. Mo ní Olúwa lolùṣọ́ àgùntàn mi, tá lolùṣọ́ àgùntàn nínú ilé yìí? Etí ẹ di àbí?
Madam, ẹ má ṣe.
Mo ti gbọ́. Ṣé gẹ́ẹ̀tì kò jẹ́ kí wọlé?
Madam, ẹ má ṣe.
Bọ́ lọ́nà.
Ẹ má fún ẹ.
Wọ́n kọ́kọ́ sí lọ.
Madam, ọ̀rọ̀ mi gbìyànjú àti sọ ẹ jọ.
Mo ti gbọ́.
Náà ronú sọ alẹ́.
Ah, ebi á pa.
Ẹ má ṣe.
Ebi á pa.
Ẹ má ṣe, madam. N fẹ́ ṣe ọkọ ẹ ràn án ṣe gọgọ yẹn.
Kò burú. Ṣorí láti èní lọ. Yellow card ló gbà tẹ́lẹ̀. Àmọ́ bó ṣe wà yìí, black card ló gbà. Òkùnkùn lẹ́mi ò rí ẹ mọ́ láti tó bá tún jẹ.
Ah, ẹ jọ̀ọ́, Madam, Madam, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mi.
Wọ́n atẹ́gùn à. Atẹ́gùn ló jẹ.
Ẹ jọ̀ọ́, ṣé mi
Olùsọ jẹ́ kó rẹ́mi. Káyọ̀ sí géètì ẹ̀ kò ní rẹ́mi ní máa rìn kiri báyìí.
Madam, ṣé mi.
Ayé rẹ̀ bàjẹ́ ni.
Madam.
Madam oṣù ló pè.
Yellow gàrí.
Mo ti gbọ́.
Ah, rèbá nẹ́fọ̀ọ́ nu ògbìn ayé mi.
Olùsọ fi ọ̀rọ̀ fi àjẹ́ ló fi ó dààmú mi.
Ah.
Mo ń rìn kiri torí pé ó ṣí géètì.
N fẹ́ ṣe, n fẹ́ ṣọ́gà.
Mo ti gbọ́.
N fẹ́ ṣe, n fẹ́ ṣọ́gà. Ẹ madam. Ah, but ₦10,000 náà pọ̀, but yẹn ti last 2 weeks. Bí màá bọ̀ sí, màá tún ṣe àrògà tó alẹ́ o. Wàhálà.
Ojúmọ́lá. Ojúmọ́lá. Ojúmọ́lá.
It wasn't man enough for me not to marry me. Not you thinking of it not to marry me.
Ojúmọ́lá.
Marry me.
Jùmọ́lá. Yóò kí ní kó létí náà, lórí mi pé mo wọlé ni. Ṣé ń bọ̀ láti kitchen sí ni? Mi ò rí nǹkan kan bẹ̀.
Mi ò gbọ́ nǹkan tó sọ.
Àní mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti kitchen, mo ti check gbogbo kitchen, mi ò rí anything níbẹ̀.
Mi ò understand. Ṣé mo rán ẹ lọ sí kitchen ló ṣe wá fún mi ní feedback pé ò rí nǹkan bẹ́ẹ̀? Kí mo ní kó lọ mú wá? Kí ni ìwọ fi pamọ́ síbẹ̀ tó wá?
Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Tó mí pé o ṣe oúnjẹ kankan sílẹ̀ fún mi tí mo máa jẹ, tí mo dẹ̀ ti lọ síbi iṣẹ́ látàárọ̀. Ó dẹ̀ mọ̀ pé mo ní ulcer, ó mọ̀ pé ulcer patient ni mí.
Oh. So ìwọ mọ̀ pé ulcer patient ni wọ́n nígbà tí wọ́n ń ṣe lẹ́lẹ́yà láàárọ̀, tó ń ṣe bí ẹni torí ẹ̀ ti yí tó ti wọnú nǹkan míì. Ó gbé mi sórí mọ́tò, ó ń rù mí kiri, ó fi rẹ̀ ṣe lẹ́lẹ́yà, rò kébì ló fi ń ṣe lẹ́lẹ́yà. Ó wá pàǹtẹ́tẹ́ mi sórí mọ́tò ẹ̀ bíi table water. Èmi jọ for sale àbí? Àbí mo dàbí ata lórí àtẹ? Ó wá ń rù mí káàkiri láàárọ̀. Òun ṣe lẹ́lẹ́yà, òkò fi ṣe lẹ́lẹ́yà. Ààrẹ ló fi ń ṣe lẹ́lẹ́yà. Ó wá ní nísìnyí ní pé mo mọ̀ pé o ní ulcer. Ulcer patient kọ́. Duncan Mighty ni. À ń bọ́kọ sọ̀rọ̀ péré ló ta mọ́ kẹ̀kẹ́. Tó bá wá dalẹ̀, tó bá wá dalẹ̀ ò wá gun kẹ̀kẹ́ yẹn tá a sún ẹ̀ pàrékè. Pàrékè ò wá gun kẹ̀kẹ́ yẹn tá a sún ẹ̀. It wasn't man enough for me not to marry me. Pàrékè ò wá gun kẹ̀kẹ́ yẹn tá a sún ẹ̀. Kò sí ìmọ̀ kankan. Àbẹ́ máa gbọ́ ẹ lọ́jọ́ bóró asunkún rojọ́ ilé ló ń tú. Mo ní kété ní ẹ̀dá dandan ní tètè dandan. Èmi rán ẹ lọ síbẹ̀ ni. Ṣé ìwọ mọ̀ kí ìyàwó ẹ wúlò fún nǹkan kan? Tó bá yẹ kí ìgbà tí wọ́n rù mí kiri láàárọ̀ yẹn, èmi ti forí ṣọ́gbó tí ọpọlọ ọ̀tá mi ti fọ́ dànù. Ta ló máa fún ẹ lóúnjẹ ní kitchen? Ta ló máa mọ̀ wọlé ọ̀sán sí yìí? Ó tí mọ̀ ọkàn bó ṣe ń lọ yẹn, ó ń lọ ni, ó ṣe ń padà bọ̀ bá mi, ó ṣe ń bọ̀ àsunkún. Ó ṣe ń padà bọ̀ bá mi tó máa sunkún gidi, tó máa ké, tó máa sunkún wò ó. Wàá fẹ́ kú lálẹ́. Lálẹ́, mo mí ilẹ̀ ni, mo ní ra ni.
Èmi ò máa ń dára mi láàmú kẹ̀. Mo mọ ẹni tí mo ní, mo mọ̀ wá ara ilé mi, kì í ṣẹ̀ṣẹ̀, kó dẹ́ ń ṣe pé okú ò lè farapamọ́ fẹ́ni tó máa sin. Mo ti mọ irú nǹkan tó lè wù níwà. So èmi fúnra mi, mo ti prepare ara mi, mo ti ra snacks bí mo ṣe ń bọ̀ nílé, kí n kàn rọra délé, kí n jẹ snacks mi, kí n dẹ̀ wọlé sùn ní. Mi lè jẹ́ kí èèyàn kan kó mi lẹ́mìí sókè. Not anymore. Ṣèbí mo máa gbé nǹkan nínú mọ́tò ń sìn tí mò ń wọnú. Èmi ò máa ń dára mi láàmú kẹ̀. Mo ti mọ̀ wẹ́ bẹ́ẹ̀ mi ti ṣe rọra snacks yẹn, bí mo ṣe èmi rọra wọlé, mo kàn rọra gbé síwájú mọ́tò kí n délé, kí n dẹ̀ jẹ gbogbo nǹkan tí máa jẹ ni. Èmi ti ra snacks ní kíní bẹ̀ yẹn tí mo ó wà ní mọ́tò ń bí. Jọ̀ọ́ jẹ́ kí n pè ẹ́ padà. Jẹ́ n pè ẹ́ padà. Ilẹ̀ ń bí ni mo ra drop nylon yẹn báyìí. Drop nylon yẹn báyìí. Ẹ gbà mí. Mo ṣe rà nínú eatery yẹn. Mo bọ́stà. Ni mo dẹ̀ kọ́kọ́ wá báyìí. Mo ṣílẹ̀kùn mọ́tò, mo drop ẹ̀, mo tì í. Then mo dẹ̀ lọ wọlé sí driver side. Mo dẹ̀ wá sí driver side, mo dẹ̀ wọlé. Mo dẹ̀ drive off. Kí ló gbé mi ní snacks?
This kind God, another one no dey. This kind God, another one no dey. Òpà kan wò kan yè, òpà kan lébi fẹ́nìkan ló ń jẹ. Kábíyèsí bàbá.
Ojúmọ́lá, yọ, kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣe? Kí ni ìtumọ̀ eléyìí tó ń ṣe? Ó mọ̀ pé mo ní ọ́sà. Mo dé, ò sóúnjẹ, kò sóúnjẹ kankan. Mo ti rin gbogbo kíchìn mi, ìróúnjẹ. Mo dẹ̀ lọ sí mọ́tò tí mo ti rọra ra snacks, ó dẹ̀ ti mú, dẹ̀ ti bẹ̀rẹ̀ sí jẹ. Ó wá ń kọrin àríwá àlá, apàkanpàkan apàkan lùkọ́yè. Irú oríkì yẹn, ṣó bá nǹkan tó wà nílẹ̀ yìí lọ? Àwọn oríkì tó ń kì yẹn, ṣó bá nǹkan tó wà nílẹ̀ yìí lọ? Apàkanpàkan yè, èmi ní kọ́ pa kí wọ́n yè pẹ̀lú donut mi, pẹ̀lú donut mi, Ojúmọ́lá.
Ayé, this kind God, another one no dey.
Another one no dey. Òun ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ọ̀dọ̀ ẹ lọ́lọ́run dé sí báyìí. Tí àrùn bá fi lè jẹ ìfun mi tí kò ká mi mọ́bẹ̀, wá wo, wàá mọ̀ pé this kind God àná.
Another one no dey.
Ṣọlá.
Láàárọ̀ yìí, mo mọ ohun tí mi ti gbọ́ lẹ́yìn ará àdúgbò. Mo mọ ojú mi ti rí.
Yẹn message àwọn family mi in case.
Mo mọ ohun tí mi ti gbọ́. Lọ́gọ́ tó gbọ́ ìró ayọ̀ rẹ̀, olùgbàlà. Ayé
Ah!
Ojúmọ́lá, Ojúmọ́lá, sọ fún mi, kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ tó ò fi jólẹ̀? Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run yan ibùjókòó ayọ̀ fún ẹ. Dúró, ṣó fẹ́ di single mother ni? Ó fẹ́ dálé mọ̀ṣú? Nígbà tọ́kọ ẹ ti wá ṣèyàwó ẹ, làwa máa ti mú yàrá ẹ láti fi rent. Kò sáàyè pé bóyá o tún fẹ́ wá ṣe lé mọ̀ṣú nínú ilé mọ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ wà nígboro tí wọ́n ń bẹ lọ́run adé orí, àwọn tó fine jù ẹ lọ, àwọn tó dáa jù ẹ lọ, tí wọ́n fojoojúmọ́ sunkún wípé kọ́lọ́run tiẹ̀ fáwọn ládé orí. Àwọn náà wọ́n máa bọ́ ara wọn fún ara wọn. Ọlọ́run ò wá ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ó tún rí ilé ayọ̀, ò mọ́yọ̀ rárá.
Mummy, òun náà ló máa ń Gabriel tẹ́ ń wo yìí, òun níjọ̀gbọ̀n èèyàn kan máa ní.
Gbẹ́nu sọ́hun, gbé gbogbo ẹnu ẹ̀yẹn sọ́hun. Jọ sọ fún mi, nígbà tèmi àti bàbá ẹ̀ tà ṣèjọ wà, ṣé bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe sọ́kọ tèmi nìyẹn? Ṣé bí mo yẹn ṣe sí bàbá ẹ̀ nìyẹn? Ó wá di pé ó wá di ígọ̀ nù lé, ọkọ ẹ̀ ò gbọ́dọ̀ sọ ha, wà á ti fún ní bí, ọkọ ẹ̀ gbọ́dọ̀ sọ bí, wà á ti fún ní sẹ́ẹ̀d. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó sì ẹ̀ wo tọ́lá ọmọ ẹ̀ yìí, ó wò ó, gbogbo nǹkan tó ń ṣe lọmọ yẹn ń wò. Kọ̀ǹpútà èjìnà àwọn ọmọ yìí dẹ̀ wá ń sìn yìí, wọ́n máa ń record nǹkan ni, wàá rò pé wọn ò mọ̀ rárá. Nígbà tó bá máa fi lajú báyìí, wàá rí pé gbogbo ẹ̀ ló máa ṣe repeat fún ẹ. Tọmọ ìbá wa dàgbà, tó bá wá dẹni ilé ọkọ, sọ fún mi, tó bá tí ọkọ ìbá wa rojọ́ fún ẹ, kí ló fẹ́ ṣe? Mò ń bí ẹni, kí ló fẹ́ ṣe?
Ọlọ́run sì ń jẹ́ káwọn mi fẹ́ ròyìn.
Kí ni ìṣòro ẹ ganan? Èmi ò mọwọ́ ẹni tó ti bá pẹ̀lú ìwà pàlàpàlà tó ń hù o.
Ẹ má bínú mà. Kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Kí tún ni? O tún fẹ́ rojọ́ mi mọ́ mi lẹ́sẹ̀ ni. Kí ni? Kí ni? Kí ni? Kí ni? Ah, ṣé máa yẹ bùnmi yóò tí ì tẹ́ lọ́rùn ni? Kí tún ni? Kí ni? Láì ṣobìnrin, ọkùnrin dẹ̀ ni wọ́ ìbáyìí. Ṣọkùnrin máa ń wíjọ́ ni tótótótótótótótó. Wọ́n sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, ó tún ti fẹ́ máa sọ̀rọ̀, ó tún ti ń sunkún rojọ́ bí obìnrin.
Tó dákẹ́ báyìí.
Dákẹ́ ni kí ni?
Gbẹ́nu sóhùn jẹ́rẹ̀.
Mummy, ṣọ́kùnrin lélẹ́yìí báyìí.
Tó dákẹ́ báyìí.
Lójú mi náà. Ṣó fẹ́ nà ni? Dídé kó gbá ojú ẹ̀ tàbí kó gbá etí ẹ̀.
Ah! Hey!
Kí ni? Ẹ ń gé ẹ lọ́wọ́, o tún bọ̀ òrùka. Àbí bẹ́ẹ̀ kọ́? Lójú mi náà, tí gbogbo ìtí ọkọ ẹ tẹ̀ wá sọ fún mi tó gbé mi wá sí ibà tí ò bá ṣojú mi, ṣebí ìkan náà ló tún ṣojú mi, ló tún ti ń lérí, ó yá wá gbà.
Máa wíjọ́, máa wíjọ́.
Ẹ kí ló dé tó kí ni kí?
Ẹ bàbá mi.
Ah, sọ̀rọ̀, wọn kò má gbogbo lẹ́nu.
Ǹjẹ́ Gabriel, ah, ó ní o máa dúró dè mí síbí, ó dẹ̀ yà mí lẹ́nu pé mo dé bí mo bá ẹ̀, because mo mọ̀ pé òun pẹ́ ń ta the time. Kí ló ṣẹlẹ̀? À ń réwú lọ́sàn-án.
Ó yẹ ẹ lẹ́nu.
Ọkàn náà ló máa ń bẹ̀rù. O expect kí n ti lọlé.
Yes, normal, normal, normally.
Ilé. Ilé kẹ̀. Ọ̀bọ, ṣé o mọ̀ pé ìdùnnú kòkó tó pọ́n ní ò jẹ́ kí ẹsẹ̀ àgbẹ̀ wọn lóko? Mo ń sọ tí ò dùn. Ilé tó bá dùn, ọkọ ìyàwó ò ní ever di aago 6 sídìí ayò ọlọ́pọ́n. Ó máa máa pa kìràkìtàkìtàkìtà kóun tètè máa lọ ilé ní nítorí ó mọ̀ pé ìdùnnú àtayọ̀ lòun máa bá ń lé. Àmọ́ tí orílẹ̀ tó kan, ọkọ ìyàwó ò ní máìlì láti jókòó sídìí sílé ẹmu kó máa pa àwọn ọ̀tàn àpadálẹ̀ torí kò sí nǹkan kan tó fẹ́ lọ bá ń lé, ó ti mọ̀ pé tẹ̀ ni. Lórí bí mi ṣe wà, ilé ò tiẹ̀ wùn mí lọ for sure. Kò sí nǹkan tí mo fẹ́ lọ ṣe nílé, kò wùn mí lọ nítorí tí n bá délé náà mo ti mọ̀ pé òṣì àti wàhálà yìí náà tó.
Ọ̀rẹ́, mo understand ẹ dáadáa o. Mo understand ẹ gan. But tó bá ní sọ pé mo fún ẹ ní wrong advice, ó ti tó time nsìn tó máa gbára ẹ lọ́wọ́ ìyàwó ẹ. Yes, you are the man of the house. Ìwọ ló lórí ilé. Ẹ kò yẹ kóbìnrin máa gbọ̀n ẹ́ gàràgàrà. Ṣorí bóyá wà yẹn, tó bá gbá etí ẹ̀ lẹ́ǹkan, factory reset ni. Ẹ̀kan ni. Tó bá gbá lẹ́ẹ̀kan, kò ní disturb ẹ mọ́. O ní ìdá tí máa ronú báyìí torí ó yà mí lẹ́nu. Ah, ní táìmì òun, ah, àwa ọmọ lóru lóru gan náà à ń wò pé tèrè ó dẹ̀ ṣe ń kà lọ.
Ẹ mú díyẹn wọlé. Mo ti ké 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 ké, ẹ jẹ́ kí n máa drive yẹn, kí n máa secure, kí n máa gbé yẹn lọ, kí n máa gbé yẹn bọ̀. Wọ́n nígbà èlò ẹ̀fẹ̀ máa fún mi àti di family. Kí n ṣì géètì, kí n ṣì géètì, kí n ṣá. Àmọ́ wọ́n pàdé nálẹ́ yìí o. Ó tó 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 tí máa dààmú lẹ́yìn. Ẹ̀ka wọ̀sà. Kò tí jẹ́ Friday àyàn ni o máa ṣe fàájì yẹn délẹ̀. Ẹ káàbọ̀. Ẹ má pẹ́ dé. Ah, kí n fi mọ wa. Àárẹ̀. Jọ́sùn ti gbọ́, Jọ́sùn ti gbọ́ ọ̀nà ẹ̀ ráì.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé dédé náà lọ dáadáa? Ẹ jọ̀ọ́, ẹ má péjọ mẹ́ta ẹ ti kọ sókè mi. Ẹ ṣe máa ṣe yẹn.
Ọ̀bọ.
Ah, ẹ má Ah, ẹ kà á sókè, ẹ kà á sókè.
sókè o.
Ẹ jọ̀ọ́, kémi náà ráwọn ọkọ̀ máa ń kà á sókè o. Ó kọ́ lè jẹ́ sọ́fọ́ ọwọ́ yẹn, ó lè máa ju méjì mẹ́ta lọ.
Ojoojúmọ́ kọ́ lọ́dún náà.
Ah, ẹ jẹ́ kó jẹ́ ojoojúmọ́ lọ́dún lọ́dọ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ kà á sókè mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Kò sí nǹkan kan lẹ̀ jọ.
Ah, ẹ jọ̀ọ́, ẹ tó wọ́ọ̀kì, ẹ tó wọ́ọ̀kì.
Ok, mo fún ẹ.
Ah, ọjẹ́ 2K èmi gbà yẹn. Èsì náà wọ́rùn ẹ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fún mi lọ́jẹ́ 2K torí Ọlọ́run, ẹ ṣe àì. Ọjẹ́ 10K lèmi fẹ́. Oh, ẹ jẹ́ kí wàhálà mi pọ̀ ọ̀dọ̀ ẹ̀rìn mi kù sí o. Ah, dọ́wọ́ tó a lè òkè èmi náà gbé irun ẹ, ó yá, ó ti lọ. Ẹ ó pè yẹn lò ó. Ẹ dẹ́ lè ṣe sí pampe.
Ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́
Ó pọ̀ sẹ́.
Òun náà ló bá ẹ jẹ́ tó fi mọ time tó yẹ kó sùn àti time tó yẹ kó tẹ fóònù ẹ wá ló.
My baby, my darling. How are you?
Very nice woman, be very humble. Ah ah, too clever, too pathetic. Dídí ohun ó tí tó tún wà too much jù. Ah ah, ọjẹ́ 10K yẹn máa loud náà rọ̀la. So working, no dey do ṣọṣọṣọ.
Boy. How are you? Girl.
Ta ló ń kí? Kí ló jẹ́ báwo ni? Jọ, níbo ló ti ń bọ̀? Níbo gọ́gọ́ ló ti ń bọ̀, Gabriel? Wọ́n time tó wọlé ọkọ èèyàn. Ọmọ tó ń lọ school kò sùn torí pé ó ń dúró díẹ̀. Wọ́n time, oya, go to your room now. Now!
Okay. Have a good night, darling.
On the count of five, go to your room. Wọ́n time tó wọlé. O ní tìjú, ò lójú tì kankan. Wá, dandan náà fi ń fẹ́ yàwó ni. Ṣé dandan náà fi ń fẹ́ yàwó náà fi ń bímọ? Ẹ tí ò bá tó yàwó ní òkè ń fẹ́ yàwó. What is your problem? Eh? What time tó wọlé? What time tó wọlé ọkọ èèyàn? Ọkọ èèyàn, bàbá èèyàn ò ní tìjú. You are shameless. Ah! Ojú ọ̀tí ẹni, àwọn jókòjókòó wá ìbò lọ, ibo lọ, mò ń bẹ sọ̀rọ̀ nínú àwọn. Àwọn jókòó dé látàárọ̀. Kí ló dé? Ọmọ lọ sí school ọ̀la, ọmọ yìí ò lè sùn torí pé òrìn lọ, òrìn lọ mọ ikọ̀ ṣọ́ǹgì.
Ọrùn bí ẹ.
Ojúmọ́lá sórí ẹ̀.
Yeah! Gabriel, ó gbá mi létí. Ah! Gabriel! Ah! Gabriel gbá mi ní etí. Ah! Ẹlẹ́dàá mi á fìyà jẹ. Ah! Mo bá wọ ẹ̀ṣẹ̀ lé sí mi lẹ́kẹ̀ẹ́. Mo bó ṣe yàká gbá etí mi tó lé sí mi lẹ́kẹ̀ẹ́, Gabriel. Àdàbí tó bá gbé kì í ṣe ọ̀rọ̀ ọkọ ni mo bá kiri. Pé ká yẹ lè máa dá kí n straight in life ẹ kó má ṣìnà kó má.
Life wo ló ń straight? Àlùjọ̀nú ló gbẹ́ ẹni.
Ìwọ ló gbá mi létí, ìwọ ló gbá mi létí. O tún parọ́, o tún dìnnà ẹ̀yẹ.
Èmi Gabriel.
Ẹ má nà ọmọ lẹ́gbàgẹ́ ní kó má sunkún wọn mẹ́ tó gbá mi létí mi ò ṣàròbó. Ẹ̀wẹ̀ kẹ́mi. Ẹ̀wẹ̀ ká. Ẹlẹ́dàá mi máa dá fún ẹ, Gabriel. Àdàbí tí kì í bá yẹ pé káwọn ọmọ òṣì náà máa lo kádàrá ẹ̀ ni mò ń bá kiri. Àdàbí tí mi bá gorí òkè pé kọ́ lọ ń gbàdúrà ẹ̀kọ́ tó jẹ tó di tó di yìí. Àdàbí tó bá jẹ́ mi ò jí lóru gbàdúrà fún ẹ lọ yá kú. Ẹlẹ́dàá mi má sùn. Kẹ̀kẹ́ mi bó ṣe ní. Wọ́n owó ẹ̀ ṣe yàkà sí mi lẹ́kẹ̀ẹ́. Gabriel, ò ní lọ kúkú pa mí. Lù mí pa ọ́, ìbí gbalẹ̀ ni. Lù mí pa.
Báwo lọ́wọ́ mi ṣe kú?
Gabriel, orí mi á fi ẹ́ dé. Pa mí fi tẹ̀mí pa mí.
Ọmọ
Ti ṣe èyí sí ọ́. Ṣèbẹ́lẹ́dẹ́ tó kú légbodò yán ní ká fòun jẹyàn. Ẹlẹ́jọ́ kú sílé, aláròye kú síta gbangba.
Ojúmọ́lá. Yeah, sure.
Yeah, how far?
Ọmọ mi dà, Ọmọláyọ̀ dà?
À ń béèrè Ọmọláyọ̀ lọ́wọ́ mi. Ṣé o ti lọ gbé ní school? Òde wò mí, ṣé bí wọ́n ló máa lọ gbé ní school?
Irú kí ló ń ṣe ẹ́? Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu tí ó dùn yín náà? Ah, ìwọ náà ò dẹ̀ fetí gbọ́ nǹkan tó sọ, ṣó make any sense?
How do you mean? Ẹ gbà mí.
Kí ni nǹkan tó ń ṣe lé látàárọ̀ tó lọ gbọ́mọ ní school?
Kí ló mean by kí ni nǹkan tí mò ń ṣe nílé? Kò ń ṣèmi ni mo clean gbogbo ilé, ṣé bẹ́ẹ̀ ṣe fílẹ̀ lè ṣe bà ní. Mo ṣe laundry, mo tidy ilé, mo tún ru gbogbo orí ara mi nínú oòrùn, mo wá arin máyà lọ sọ́jà, mo lọ ra nǹkan ọbẹ̀. Ọlọ́run ló ní mi òye ò gbé mi níbẹ̀ tí mi ò ṣubú lulẹ̀, tí gbogbo inú mi ti ń gbóná láti inú wá pẹ̀lú gbogbo crowd àwọn èèyàn àti gbogbo àwọn body odor àwọn ẹlẹ́ran nǹkan kan yẹn àti gbogbo àwọn body odor àwọn tó wà lọ́jà. Ah, ṣé ò ń ṣeré ni? Mo dé, mo wá kẹ́ra mi sí bí mo ṣe dé látàárọ̀ ni kéèyàn wá lọ kó àmì.
So ní time tó máa lọ gbọ́mọ ní school ṣe tó lọ gbé ọmọ yẹn?
I don't understand what you're trying to
Ṣó make any sense ni? Ṣé èmi tí kò sí mọ́tò lọ́wọ́ mi, mọ́tò ẹ bàjẹ́, o tún gba mọ́tò tí tọ̀dọ̀ mi. Ṣebí kó lè ráyè gbé ọmọ tó bá ṣe gbogbo àwọn nǹkan tó ṣe tán ni. So o lọ gbé ọmọ yẹn.
No.
So jẹ́ kí n lọ fi ọ̀kadà rú ọmọ mi ni.
My dear, kò lè tó yẹn. Tó bá dé school ọmọ, àwọn parents tó ń gbàdúgbò wa pọ̀, wàá bẹ̀bẹ̀ fún lift ni. Tó bá ètè lọ gbé nǹkan ẹ̀, táwọn bá ẹ sọ sẹ́nu géètì, wọ́n ti kọ́ sí pọ́tà o. If you don't pick your child up by 6:30, they take them to the nearest police
Ó dẹ̀ wálé, ó sùn kalẹ̀ and you are comfortable. Ṣá bí amọ̀ ni wọ́ ìṣá.
Ẹ mi máa ń gbè, mo lóyún ọmọ, ó bá mi ru oyún ẹ̀ ni. Mo bí mo pariwo, mo ń fẹ́ fún, mo ń rántí hospital. Ó bá mi ru fẹ́ fún ni.
Tó bá pariwo bẹ́ẹ̀, ó jẹ́ kó nítara. Ó nítara, ó ń ṣàbíamọ.
It's okay, Sunday mi kọ́ ló ń jẹ́ àjọ bímọ ni. Àjọ máa jèrè ẹ̀ náà ní lágbára Ọlọ́run. Lọ mú, tètè lọ, tètè lọ. Tètè lọ kó ilẹ̀ tó ṣú, kó mọ́kadà àbí kó mú kí mọ́tò ẹni tí mo fi sí. Àbí kó bẹ àwọn parents wọ́n pọ̀ lọ gbàdúgbò, wọ́n á gbé ẹ̀. Tètè lọ, bàbá rere ni ẹ́. Pẹ̀lẹ́. Ó máa ń gbọ́ wọn láti school tún bá mi sọ trash pé ṣé abiyamọ ní ṣé abiyamọ ní.
Kéèyàn máa ṣìgbé o.
Ó ti ṣe yí gbé. Tó bá ṣìgbé ni onímọ̀ pé kò gbọ́ wọn ẹ̀ sùn.
Mo ṣìgbé o, mo ṣì ẹgbẹ́ o.
Torí ẹjọ́ ẹ ó ṣìgbé yẹn wàá jẹ́ yẹn gbó bá dé.
Mo ṣì ẹgbẹ́ o.
Ah, okay.
A bad wife is worse than poverty. He who has a good wife is rich, very rich. Jumola. Ojúmọ́ ló kì í ṣayare.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣe tí mo fẹ́ gbé call ọkọ mi?
Ó ṣe máa gbé call mi.
Àmì ṣe lè gbé call ẹ lálẹ́, èèyàn ń pè é ní past 11, ní mo ṣe máa gbé call ẹ.
Ẹ máa gbé nǹkan mi fúnra mi, ṣebí mo wà lẹ́gbẹ̀ẹ́ fóònù.
Ẹ kí ló wá sáré gbé fún? Kí ló sáré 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 tó sáré tó yẹn sí?
Ẹ kí ni wọn náà ń sáré bọ̀ fún láti wá gbé fóònù?
Àmọ́ fẹ́ wẹ́n tó ní guts láti máa pè ní past 11. Ẹ kò burú, gbé gbé kó gbé sí speaker tó bá fẹ́ wàhálà. Tó bá fẹ́ wàhálà, gbé sí speaker. Gbé o, àìgbé ni wàhálà máa dé lálẹ́. Gbé e.
Fi fóònù sí, wọ́n pè mí láti ibi iṣẹ́, òun sọ fún mi.
Wọ́n pè láti ibi iṣẹ́ ní past 11. Àbẹ́ máa gbọ́, ó máa ti rí Dundee United.
Hello.
Good evening, sir.
Yeah, how are you?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pè yín ní time yìí, sir.
You know, it's okay.
Àwọn Hollard ni wọ́n drop message sínú mail wa ń sìn.
Okay.
Wọ́n ti move meeting yẹn kúrò ní 12 o'clock sí 10 o'clock, sir.
Okay.
And we have to leave very, very early so as to beat the traffic and meet up with them, sir.
No, it's not a problem. We'll walk around. We'll set out early enough. Okay.
All right, sir. Good night, sir.
Well done. Thank you for the information. It's your job. Appreciate it. All right then. Have a good night.
Yes, sir.
Kí ló kú òfin sweet dreams sí? Tí ìbá ẹgbọ́n mo ò ṣe lọ́mọ o. Wọ́n ń pe ọkọ ọlọ́kọ ní past 11 láti pass information tó yẹ pé wọ́n expect yín níbi kan ní 10 a.m. She could have sent a text message.
She's doing her job.
How? By calling you 11 past 11, is she a medical personnel? Ṣé fẹ́ save life and death? Ṣé ẹ̀mí ẹ wà ní critical situation? Ẹ́ èmi lè rò pé òun tàn ó tàn mí. Sórí mo ṣe wà yìí, mo já bàjẹ́ bàjẹ́. Kò sí nǹkan tí ò yé mi. Ọmọ ọlọ́mọ sáré jù ní code pé coast to clear o, má lọ jábọ́ o. Hello, how are you? Òun náà yà sọ, kí ni ẹ sà? Olórí burúkú ló ṣe gbọ́kọ́gbọ́kọ́. Ó expect kó sọ pé hello baby, hello sweetie. Ó rí i pé ìyàwó ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ó sáré package olóṣì. So òun ò mọ̀ kékeré kó ń pè ní past 11. Tó bá wá fẹ́ wàhálà, wàhálà tó máa dé lálẹ́ ni pé kó má gbé fóònù yẹn sílẹ̀ báyìí. Kí n má rí message tó fẹ́ send padà torí mo mọ̀ kó máa padà sọ, "Oh, I didn't know she's beside you. I thought she's sleeping." Irọ́ lẹ pa, gbé síbẹ̀. Irọ́ o, wàhálà ìrọ̀lẹ́ fẹ́ wàhálà láì. Màá bẹ́ẹ̀ fẹ́ wàhálà gidi lálẹ́ yìí. Gbé fóònù yẹn sáàárín àwọn méjì kí n máa wo message tó bá fẹ́ wọlé lẹ́yìn ìgbà yẹn. Ó fọ́ ní nítorí pé coast to clear, ó ti sáré fún ní code hello. Ó sì pé ìyàwó ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, ò wà lè sọ̀rọ̀. Gbé kíní síbí jọ. Ó mọ bó ṣe ń lọ. Orí támákì mo wà, mo parọ́ fún nígbà tí mo ń kọ́ tiẹ̀ ni. Ó já bàjẹ́ bàjẹ́. Gbé síbí kí n máa wò ó. If you don't have any skeleton in your wardrobe, gbé síbí báyìí. Tó wáá pé clothes ló wà ní wardrobe yìí, gbé síbí báyìí.
Ẹni ní sùúrù ohun
Gbé síbí kò má wà wàhálà o. Kó má di kó má sọ gbóhùn wà lálẹ́ o. Gbé síbí báyìí kí n máa wò ó. Ó jẹ́ má bàa fóònù jẹ́. Gbé síbí báyìí.
Tó bá ti sọnù àfomijé wa ò ní rí. Àní tó bá ti bọ́mọ ẹ lọ́wọ́ wà fomijé wa kò ní rí o.
Good morning, my love. How are you?
Fine.
Are you good?
Yes.
How was your night?
It was fine.
Nice. Where's your mom?
She's outside.
Oh, okay. You be a good girl.
Okay, Daddy.
You know I love you.
I love you too. Bye.
Bye.
Ah, hey, Gabriel, látàárọ̀, kí ni nǹkan tó ń mú nínú ilé tó dẹ̀ mọ̀ pé 10 ní meeting tá à ń lọ fún? Kí ló ń wò lẹ́yìn?
Kí ni? Níbo ni mo sọ fún ẹ pé àjọ ń lọ tó ní àjọ ń lọ ibì kan?
Ibi tá a fẹ́ lọ gba contract, of course.
Ah, Ojúmọ́lá ṣàánú mi, jẹ́ kójúmọ́ rẹ mọ́ mi. Kí ni gbogbo rubbish? Ah, láti bo síbo? Mo ń lọ síbì kan, mo fẹ́ lọ gba contract, onídandan máa tẹ̀lé mi. For what reason?
No, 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 no. Ah, irọ́. Gabriel, má lọ bẹ̀yẹn, má lọ bẹ̀yẹn. Má yẹ kó bọ́ sí àpò ìbínú mi, because mo fẹ́ support ẹ̀ ni. Wọ́n ní pé behind every successful man, there's always a woman. And this is the woman here. I am not invisible. I am visible. I'm just going there to give you moral support. Ọkọ mi fẹ́ lọ defend the contract. Èmi ìyàwó ẹ̀ lọ dúró lẹ́yìn ẹ̀gbọ́n wọn bí aláya yín dákẹ́ má sign contract. Àjọ lọ ni. Tó bá wá náà níjọ lọ. Ah, ó yà lọ nìyẹn o. Ó lọ nìyẹn.
Wọ́n rádaràdà ẹ̀ ti pọ̀ jù. Joseph Alala, èwo la jọ ń lọ, àjọ ń lọ bo? Ṣé behind every successful man there is a woman? Ṣé irú woman tí ẹ yìí ni? Àbí kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí ó dùn? Ó lè tẹ̀lé mi, kò possible. Màá dẹ̀ jọ ẹ́ lójú, sórí màá lọ, màá gba contract yẹn. Mi ò tún ní lose ẹ̀, orí ẹ̀ máa wá pé. Nítorí rádaràdà ẹ̀ ti pọ̀ jù.
Èmi náà ti mọ̀ wẹ́ ẹ̀. Èmi ti mọ̀ pé o ti máa sọ pé o ò ní gbọ́. Èmi gan fúnra mi mo ṣe àyè madam kò ní gbà lórúkọ mi. Ah, ah. Wá lọ kí n bá wò ẹ́. Ẹ kọjá.
Ojúmọ́lá.
Kọjá sẹ́.
Ojúmọ́lá. Ẹ jẹ́ kójúmọ́ rí mọ́.
Ẹgbẹ́ mi ajá lọ ni à. Èmi ti mọ̀ wẹ́ ẹ̀.
Mo mọ̀ pé olóòní gbọ́ èmi gan madam kò ní gbà ní mi. Mo mú rẹ wá ni, mo mú rẹ wá ni, mo mú rẹ wá ni, wá síta ni. Ó yá, máa lọ kí n máa wù ẹ́. Máa lọ kí n máa wù ẹ́, ṣọlọ́ níwèrè ni. Máa lọ! Kò sí ìyàwó rẹ̀ ń ta, èmi gan mo mú rẹ ni, mo mí nẹ. Ah, ó dẹ̀ ń bá mi sọ, ìwọ gba contract, ìwọ ò ní ṣe kíní kan kíní kan, kíni, kíni, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ fún mi? Kí ló fẹ́ ṣe?
Òun ló fi wá wèrè ẹ̀ rán Ọmọláyọ̀, ló sọ Ọmọláyọ̀ dèrò ọ̀run. Ó tún parọ́ mọ́ mi, ó sọ mí dẹlẹ́wọ̀n lẹ́nu.
Mo fọlọ́run búra.
Mr. Man, bẹ̀rẹ̀ dákẹ́. Ìyàwó ẹ̀ ti sọ pé wọ́n ló pa. Move! Apààyàn òṣì.
Ọmọ tí mo fún ara mi bí mi.
Move!
Mi ò lè pọ́ mọ́ mi.
Ma move.
Òun palẹ̀ mọ́ ẹrù, ó dèrò Amẹ́ríkà, ó jayé orí ẹ̀. Ó mà ṣe o. Èní èní lọ́mọ mi ò bá pọ́dún 8. Yóò bá ṣe kójúmọ́ láti rán lọ sọ́run àrèmábọ̀. Ẹlẹ́wọ̀n ni o. Èmi ni mi ò gbọ́. Èmi lórí mi ò pé. Wọ́n ní mi ká tó ṣe wedding pé ká kún fọ́pọ̀lọpọ̀ àdúrà. Àmọ́ mo kọ̀ tí ikú. Tí ikú tí mo kọ náà ló sọ mí dẹni tó ń faṣọ péńpé roko ọba yìí.
Yeah, bro. Nothing compares to a good wife and a good husband. It's beautiful in its entirety. It's love. It's great and it's kind. But you see, a bad wife and a good husband can ruin a home completely. Gabriel, a bad wife and a bad husband will lead to death. Ikú ni. Ṣé wàá rí a good wife and a bad husband? Ìyẹn sì ṣe manage there. Àmọ́ èmi ò rí tèmi manage kí n tó di èrò ẹ̀wọ̀n.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́. Èló leléyìí? 15. Ah, kí ló dé? Ó wọ̀n. Àwọn eléyìí wá ń kọ́? Ẹ́ 1,000 lélẹ̀, 4,000. Ha! Ó máa wà gà báyìí o. Eléyìí ò yẹ kó ju two lọ. 4,000 lélẹ́yìí náà. Ha! Ó máa wà gà, ó dáa. Bóyá màá ṣe. Èló lẹ pẹ̀lẹ́ lẹ́ẹ̀kan? 15. Kò dẹ̀ jẹ́ ẹ̀ lè dín mi rárá rárá.
Wo, nǹkan tó bá ti wọ lẹ́nu ni kò fẹnu ẹ̀ sọ, ọ̀gá. Ṣáwọn náà máa sọ bí èmi ṣe máa darí ilé iṣẹ́ mi ni. No be dem go tell me wetin I go do with my work now. And mo ti ṣetán fẹ́ni ni mo rẹ̀ ti ṣetán nìyẹn. I don comot since now, mo ti kúrò bẹ́ẹ̀ látẹ̀kàn. Mo wà lọ́jà pẹ̀lú ìyá ìbíjà rẹ̀.
Ó dáa, eléyìí. Mo fẹ́ lè tó ní àwọ̀. Èló leléyìí? 4,000. Kò dẹ̀ dín létí rárá rárá. Gan-an. Bọ̀ eléyìí ńkọ́?
Thank you.
2,000 lélẹ̀, ẹran 2,000 lélẹ̀ báyìí. Eléyìí ẹ̀ lè gé sí bóyá méjì àbí mẹ́ta.
Yes, because mo láwọn kankan tí mo fẹ́ ṣe nílé, very important. Ó jẹ́ I have to be at home to do it. Àwọn kankan ń bọ̀ wá ká mi bẹ́ẹ̀. You understand? So ẹni afẹ́ tó ti dé nìyẹn, mo sọ fún kó má pẹ́, mo sọ fún.
Ẹ ṣáà bá mi gé àwọn eléyìí máa.
Àǹtí, ṣe wà pa?
Mo fẹ́ sáré ra tábì báyìí.
Ilé fẹ́ rodo àbí tomatoes?
Ẹ ǹlẹ́ o, àǹtí.
Ah, sister mi leléyìí.
Ṣé wà?
Ojú yín rèé. Ẹjọ́ mẹ́ta ẹjọ́ mò ń bọ̀, ẹ jẹ́ n sáré dá wọn lóhùn.
Ó dáa, kò sí wàhálà.
Ṣé fẹ́ tomatoes? Ṣé ní
Àgbàdo yìí ṣó soft dáadáa.
No, ìwọ tó bá ti free, tó bá ti ṣe iṣẹ́ ẹ̀ tán náà, ìwọ náà kúrò ń bẹ̀ náà. A dẹ̀ pàdé ní club later. Alright, kò sí wàhálà. Báwo ni afẹ́ ṣe máa ń ṣe báyìí náà? Mo sọ fún pé kó má pẹ́. Mo fẹ́ ṣe nǹkan, I have something very important I want to do now. Tí bá gbé wá sí ibà sí wọn sọ pé mi yìí.
Ẹ̀hẹ́, sister, kí ni kí n bá yín kó?
Ah, sister mi, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo fẹ́ ra ata ni o.
Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Àwọn ata yìí lágbára o. Mo máa rà tó ní eléyìí bóyá bíi márùn-ún. Then tomato náà bíi mẹ́ta.
Gbogbo ẹ̀pọ̀ àbí?
Ah, àwọn kìíní yìí.
Ewédú tó dẹ̀ yọ̀ ni o.
Ẹ jẹ́ n wo, ẹ jẹ́ n wo.
In fact, a ṣe kó wọn dé látòkò ni. Ewédú tẹ máa enjoy ni.
Ẹni afẹ́, kí ló ṣe ẹ́ náà? Kí ni ìtumọ̀ owó pálapàla yìí náà?
Ah, baby.
Ẹ tó lè dá mi jókòó síbẹ̀. I told you pé mi ní time láti wait. O kọ́kọ́ wá sí ibà, o ń ṣe gbogbo òṣì tó ń ṣe pẹ̀lẹ́ lẹ́rọ. I don't know what the hell it is that you were talking about.
Ee, bàbá ọkọ mi, ẹ má bínú, èmi mo dá wọn dúró.
Hey, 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 will you stop that nonsense? Ta ni bàbá ọkọ ẹ? O mọ bàbá ọkọ ẹ tó gbé sílé ni. Is your bàbá ọkọ mad? Is he mad?
Bínú, wọ́n ṣẹ̀ dé
Who are you to speak while I'm talking to my wife?
Ah.
Tani lẹ́yìn náà, tani lẹ́yìn?
Ọlọ́run á bá yín yanjú ẹ.
Ah, àǹtí, ẹ má dá sí i.
Now, hey, hey, good.
Ẹ má dá sí i. Ọkọ mi, jọ̀ọ́ má bínú. Ọ̀dọ̀ ẹlẹ́ran yẹn ni mo ti pẹ́ díẹ̀.
Excuse me.
Kò dẹ̀ tí ju bí 3 minutes tí mo dé bí báyìí.
Don't tell me pé kò sí wàá ṣe sọ pé kò sí jọ mọ iye phone call tí mo ti make nínú mọ́tò tí mo dúró díẹ̀ ni. Wà á kí ṣé gbogbo Nàìjíríà ló fẹ́ sóúnjẹ fún ni? Good. Tó bá wù ẹ́, tó bá wù ẹ́ lo 24 hours.
Jọ̀ọ́, mo ti fẹ́ ṣe tán. Mi ní fẹ́ ṣe tán, jọ̀ọ́ má bínú.
Ẹ wá ń bí àǹtí, kí lẹ fẹ́ rà?
Ó yẹ yín náà, ẹ bá mi park Ẹ bá mi park, ẹ má ta ẹ gbà. Ẹ bá mi park ẹ pápápá.
Ọkọ yín burú o.
Ah, kí ló kọ́ yín bẹ́ẹ̀?
Ẹ má bínú.
Ẹ bá mi park jàre, ẹ fún mi tòmátò méjì.
Mo ti gbọ́. Ẹ jẹ́ sáré bá yín dà.
Ẹ fata ẹyọ Ẹ ṣé.
Ẹ rọra o.
Ah, ẹ ṣé, mo dúpẹ́. Ah, ibi la park sí. Àbí? Ibi náà ni. Ah, ah. Ee, kí ló wá ń ṣọmọkùnrin báyìí? Mi ì tí ì pẹ́ náà. Mi ì pẹ́.
Just like to upset me for no reason. Mọ nǹkan tó máa ń ṣe ẹ́ náà, mọ nǹkan tó máa ń ṣe ẹ́ ní afẹ́. Kò láì kó ṣáà máa bí mi, ó ṣáà láì ibi kó máa rí ìbínú mi ṣá all the time. Simple instruction. Mo fẹ́ lọ ṣe nǹkan, má pẹ́, you know already, má pẹ́.
Oh.
Kí ló ń pè mí fún? Hello?
Hello, baby.
Hello, what? Kí ló ṣẹlẹ̀?
I'm driving. I can't be receiving call while driving. Kí ni problem ẹ? Mi mọ̀ fún ẹ, find way ara ẹ. I don't care. Find your way. I don't know care.
Ah ah, má ṣe báyìí, hello.
Get out kúrò lórí fóònù fún mi jàre.
Hello.
Ah, mo ní nǹkan tí mo fẹ́ ṣe, mo gbé wá sọ́jà fúnra mi ni now. Kí ló ń rà? Kí ló fẹ́ ṣe? Ṣó fẹ́ ṣe oúnjẹ for the whole country ní or what?
Ikú tó pa bàbá ẹni lábẹ́rẹ́ o. A ní ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Bóyá ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Sùúrù tẹ̀yìn kò yẹn náà aṣọ́kùtà jìnnà.
A jẹ́ pé ó ti ṣe díẹ̀ tó ti wà níbí nìyẹn.
Ó ti ṣe díẹ̀ nù. Around there.
But ìwọ náà, Thompson, kò yẹ kó lè máa bínú fún ìyàwó ẹ̀ báyẹn. Kò yẹ kó máa bínú sí báyẹn, ó mọ̀ ọjà àwọn obìnrin kò ń yá. Obìnrin lè wà lọ́jà kó máa nọ́jà for 5 hours, 6 hours, tó kọ́ máa ná, wọ́n máa ná. Kò dẹ́ ń ṣe pé kò sí èèyàn tó lè ràn, èèyàn tó lè ràn wà. Ó kò fẹ́ lọ sọ́jà ẹ̀ sódà máa satisfy ẹ̀. Ó dẹ̀ wá bínú, ó já sílẹ̀ sọ́jà. You no suppose be like that.
Mr. Ṣogo. Ṣé kò rẹ̀ mí sà?
Kò rẹ̀ mí, Mr. Thompson.
Ah, ó rẹ̀.
Kò rẹ̀ mí.
Ó rẹ̀ gidi gan.
Mo ní kò rẹ̀ mí.
Ah, torí tí kò bá rẹ̀, kò ń sọ̀rọ̀ ẹni afẹ́ ló máa gbé bí ẹni gbégbá ọtí náà. Ah, báwo ló ṣe ń ṣe báyìí? Ẹni afẹ́ mọ̀ mí. In fact, e just be like say ọlọ́mọ ọmọ kẹ́mi pẹ̀lú ẹni afẹ́ ni. Because ó ti mọ̀ wá mi, ó dẹ̀ ti gbà wá mi fún wa, ó ti mọ̀ wá fún ní wà. You understand? And you sef, you know say if I para for am, no be say I mean am. Ó kọ́ na as e dey hot for my body.
No understand.
So she sef kò rí gbogbo eléyìí rò ẹni tó ń já fún yìí, kò tiẹ̀ rò rárá, ó kàn mọ̀ pé normal level. She don't even send at all.
Mo kúkú understand ẹ, mo understand ẹ, mo dẹ̀ mọ̀ pé mo mọ bó ṣe ń lọ bọ̀ again, ó ti ń ranjú fún jù. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé ẹni afẹ́, she's a gentle soul. A mọ̀ pé ó sweet, ó fine, but ọ̀pọ̀ ẹ kó máa ranjú, bó ṣe máa ń ranjú fún ó ti pọ̀ jù, máa ranjú bí olè. Ranjú, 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 Thompson, ranjú, Thompson.
Àgbo mọ́ ẹ.
Ó ti pa mí, ẹ gbà mí o. Wèrè.
Èmi ò ranjú. Ẹ gbádùn, kò sí àwọn kan bẹ̀rẹ̀ rárá. Ọmọbìnrin wọ́n sì lè wá àyàn wá.
Baby.
Good morning.
Good morning. Ah, babe.
Ayọ̀ mi.
Good morning. Thank you.
Ìdùnnú mi. Oore kan ṣoṣo tọ́lọ́run ṣe fún mi.
O ṣé ọkọ mi. Thank you.
Mo ṣe ń ṣe àwọn dẹ̀dẹ̀ náà ìsàlẹ̀ o. This is just tea. Pé kó kọ́kọ́ fi step.
Really?
Yes.
Thank you. Babe, what is it?
Má bínú àná. I'm so sorry. Ọmọ mi really mean bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀. Èmi náà mọ̀ pé I overreacted to the situation on ground and inú mi ò dùn rárá bí mo ṣe bá ẹ sọ̀rọ̀. I mean,
Babe.
ìgbà tí mo ń rò, I wasn't just so happy.
It's okay. See, ó yẹ kó mọ̀ pé mi lè bínú sí ẹ. Kò dẹ̀ sí nǹkan tó lè sọ sí mi àbí nǹkan tó lè ṣe fún mi tí mo fi lè máa bínú sí ẹ àbí tí mo lè take to heart. I know you. I know you don't mean all those things tó máa ń sọ.
No, I know you understand, but èmi náà rò pé every time tí wọ́n bá ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé ó máa understand me. But it's not enough reason fẹ́mi náà láti máa bá ẹ sọ̀rọ̀ bó bá ṣe wù mí. You're my wife.
I know.
I ought to do better. I ought to treat you with respect and love. Kò wá ṣe pé gbogbo ìgbà tèmi náà bá bínú, màá kọ́ bẹ̀rẹ̀ sí ní máa jágbe mọ́ even outside. Ó wrong.
Baby.
Mi fẹ́ kó excuse ẹ fún mi. I want to do better by you.
Okay. You'll do better.
I promise.
But trust me, I understand. Mo mọ̀ pé kò sí nǹkan tó sọ tó mean. You don't mean everything you say. It's okay. I love you.
Aren't you so perfect?
You're perfect too.
O ṣé ọkọ mi, thank you so much.
Thank you, my love. Okay, so.
Ẹ má fi ọjà ẹyin o. Thank you, babe. I love you.
Oh boy. Ah, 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 ah. Ẹ wá, ẹ wá. Ẹ má sọ fún mi pé ẹ̀ ń jáde.
Ó ti wá jáde o.
Ẹni afẹ́ báwo?
A fẹ́ lọ roko ni, o rí ọkọ́ àtàdá lọ́wọ́ wa.
Baby, that's an insult.
Ẹ kí báwo mo ṣe ń sọ̀tẹ̀ ìgbà tó rí tọkọ-tìyàwó tó múra báyìí tó tún béèrè pé ṣà ń jáde náà wàá fẹ́ kó wọ swimming pool ni.
Ẹ̀wọ̀n wọn fi sílẹ̀ yẹ kó máa wáìn bó ṣe máa fi mí pa nìyẹn.
Ẹ má bínú.
Àpá ìgboro tí ń dà bọ̀ báyìí.
Mo kàn ní kí wọ́n bá yín lo weekend kí n fara mọ́ yín ọ̀dẹ̀ wọn sọ pé ẹ̀ ń jáde.
Wá wá look, so you hear you call me, say I dey house abi you no call me now. Okay, oya, no vex, no vex. Ṣé you go follow us comot àbí wàá dúró dè mí?
Ẹ lè dúró nílé o, oúnjẹ wà nílé o.
Màá dúró nílé as pé mi nílé tèmi àbí ẹni afẹ́ má bínú.
Ẹ jẹ́ àjọ jáde ńgbà yẹn.
Mi ìbá ẹ jáde fi mí lẹ̀, mo fẹ́ wá faramọ́ yín ni tó you know what, just call me.
Okay.
Màmá lọlé, call me.
Okay. Ẹ make sure pé padà wá o. All right.
Ẹ ó lámì náà.
Ó yá.
Ọ̀nà tó bá ti dórí àpáta, pínpín pínpín lápín. Ẹ̀wẹ̀ kú dà lọ́wọ́, ikú tó pa bàbá ẹni lábẹ́rẹ́ o. A ní ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Bóyá ta lè ṣù, mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Sùúrù tẹ̀yìn kò yẹn náà aṣọ́kùtà jìnnà. Ibi à ń lọ kò jìnnà, ṣe bíbí à ń yàrá pọ̀ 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 ó pọ̀ gan. Ìfẹ́ ló mú àgbo méjì mú mi nínú kòtò. Orí tó bá máa jẹ kó wá sí kòtò. Nígboro ayé, sùúrù kí pọ̀ jù o. Àfi tí kò bá tó. Sùúrù kí pọ̀ jù o. Àfi tí kò bá tó. Orí yẹn sùúrù kí pọ̀ jù o. Gbé mi lọ́nà àjò. Àfi tí kò bá tó. Sùúrù kí pọ̀ jù o. Àfi tí kò bá tó. A ní ta lè ṣù. Mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu búyọ̀ sí. Bóyá ta lè ṣù. Mo ní ta lè ṣù o. Ó sọ sí ni lẹ́nu búyọ̀ sí.
Oh, babe. Babe. Ọkọ mi jọ̀ọ́, má bínú. See, I am so sorry. Mi ò mọ̀ pé nǹkan tí mo sọ bí ẹ̀yin jọ̀ọ́ má bínú. Mo kàn ní kí n rán ẹ létí ní gbogbo plans ẹ àti promise ẹ fún mi pé tó bá ti marry, mo máa máa ṣiṣẹ́.
Kí ni problem ìwọ ọmọbìnrin yìí náà? What is your problem? Kí ló yẹ tó láì kó máa pín mi lẹ́mìí? Ó kàn láì kó máa frustrate me, man. Kí ló ṣẹlẹ̀ now?
It's not like that.
Can you let me talk? Tó máa jẹ́ sọ̀rọ̀. Okay, fine. Ká tó ṣe wedding, mo promise ẹ. Mo ní after wedding wa.
Pé máa ṣiṣẹ́.
I will just shut up and let me talk.
Okay. Má bínú, má bínú.
After our wedding, màá jẹ́ kó ṣiṣẹ́, I will let you work.
Yes.
Good. A dẹ̀ ti ṣe wedding tán. But then.
Má bínú.
Did you hear me? Get out.
Okay. Thompson.
Mi ò sọ pé nǹkan tí wọ́n ṣe yẹn dáa o. But o ní láti mọ̀ pé kò sí ẹni tó máa rí ìfà tí kò ní búra mọ́. Tó bá yẹ pé àwọn tá a rán lọ́kọ́ lọ ṣe supervision, tó bá ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ ni, ṣó mọ̀ pé wọ́n ní rí wa ọjà ló lè ṣá?
Ah, dúró, kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń sọ lẹ́nu náà? Ah, I don't understand. What do you mean? Ṣé owó kékeré ni à ń sọ̀rọ̀ pa ni? Eh? Look, listen, àjẹmọ́ ọlọ́jẹ́ yẹn o. Are you listening to me now? Kò lè ẹ́ bá rí pé ṣé àwọn tó yẹ ká ti tì mọ́lé, ká ti lock up somewhere? Don't tell me to calm down now. You, àbí.
Calm down, kò ń ṣe bó ṣe ń ṣe business.
Don't, ìwọ kọ́ ló máa.
Ah! Bí call ẹ náà.
It's nothing. Look.
Ìyàwó ẹ̀ ló ń call ẹ tó ń sọ it's nothing. Bí call ẹ, Thompson. Bí call ẹ, bí call ẹ, Thompson. Yeah?
Hello, Ayọ̀mí. Jọ̀ọ́ má bínú, má bínú sí mi. Mi mọ̀ pé nǹkan tí mo sọ máa bí ẹnu. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mọ̀ pé tó bá ti ń bínú sí mi báyìí, mi kì í lè concentrate, mi kì í lè ṣe anything. Ṣòrí, mi fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ à ń ṣe full housewife, à ń ṣe full housewife kó dìjà láàárín èmi àti ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Ọkọ mi, ò sọ̀rọ̀. Hello.
Look, it's fine. Mo ti gbọ́ ẹ. I'm not angry again. So.
Ó ṣé ọkọ mi, má bínú jọ̀ọ́. I love you.
I'm not while I'm at work now. Ah, kí ló mean? Mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo ń sọ pé I love you.
Ah, ah, Thompson.
Ó dáa, má bínú. Oh, hello. Ah. Tó bá fún mọ́ mi lẹ́nu ni.
Thompson. Thompson. Ẹ mélòó ni mo pè ẹ́?
Ìwọ náà ló máa sọ ẹ mélòó tó pè mí náà. Kí ló ṣe àbí baby ni wey you go dey tell me say.
Bó ṣe ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
Look, Look, look. Nǹkan tó bá fẹ́ sọ ń sìn tí kò bá tọ́ mọ́ nǹkan tá a jọ ń sọ tẹ́lẹ̀, I don't want to hear it.
Really?
Really?
Okay, fine. You were saying Fine, fine.
Tí dey worry you now? Ìwọ ló máa sọ fún mi máa ṣe wrong things. What?
You were saying something about the business, wọ́n gbọ́. Tó bá ní sọ̀rọ̀ mọ́, nǹkan tí what I was thinking was that.
Hello. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Ah, ẹni tọ́lọ́run mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tọ́lọ́run mọ̀ yẹn ò lórúkọ ni? Ah, what's all this now? Who are you? Wo tó bá ti lè sọ orúkọ ẹ, get out kúrò lórí fóònù fún mi jàre. Ah, irú rubbish wo lélẹ̀, ẹni tọ́lọ́run mọ̀? Ẹni tọ́lọ́run mọ̀ tí ò lórúkọ. I'm not even in the mood for all this o. Piss me off. Àmọ̀kẹ́.
Ma, madam.
Ah, jọ̀ọ́, ṣé oúnjẹ ọkọ mi kọ́ ló wà lórí tébù yẹn? Ṣé kò jẹ ni?
Wọ́n láwọn ò jẹ ni.
Ọkọ mi lòun ò jẹun. Ó dẹ̀ lè wá sọ fún mi nínú yàrá.
Èmi ò fẹ́ wà ní. Wọ́n mọ̀ dàbí pé mo ti rò pé tẹ bá bọ́ sálẹ̀ ẹ̀ rí mbẹ̀. Èmi ò fi.
Oh, okay, mo ń bọ̀.
Mo ṣáà mọ̀ mo mọ̀ pé calculation yìí wrong. Ṣògo kò farabalẹ̀ rí.
No. Then the problem is, Ile has to come this way.
Babe.
Hey, baby. Báwo?
How are you?
I'm fine, man. Ṣọ́gbà.
I'm good. Mo ń ṣiṣẹ́ ni.
Bẹ̀rẹ̀ tí wọ́n ti fẹ́ gbà nǹkan náà, wọ́n máa ṣe babe. Wọ́n máa ṣe ojú náà ẹni.
Babe.
Kí ló ṣẹlẹ̀? Kí lọ́jọ́?
Jọ̀ọ́, ṣé mo ṣẹ̀ ẹ́ ni?
Ṣé mi?
Kí ni mo ṣe fún ẹ tó fi jẹ oúnjẹ? Mo lọ sísàlẹ̀ ǹsìn, oúnjẹ wà lórí tébù, ò jẹ ẹ́, ò tiẹ̀ fọwọ́ kan at all. Kí ló ṣẹlẹ̀?
Ẹni àfẹ́, ó ṣe mí náà.
Are you sure?
No, àbá, ṣe mí bí ti báwo. Òkè ṣé torí pa wá ní little misunderstanding wá mi pé mo babe, mo mọ̀ pé tí bá ń pariwo mo kàn ń pariwo ni because that's how I know how to express myself. Ó mọ̀ pé gbogbo wọn tí bá sọ mi mean ẹ̀. I can never say anything deliberately to hurt you. I would never do that.
Bó kí ló dé tó jẹun?
Mo ṣe mistake. Kí ni conference mo sọ fún pa ṣe lọ́fíìsì? So wọ́n á ti sọ oúnjẹ, wọ́n sọ oúnjẹ wa, wọ́n gbé wá sọ́fíìsì. So everybody ń jẹun, staff ń jẹun, àwọn tó wá sí conference yẹn náà ń jẹun. It will be rude kí èmi náà máa jẹun kó má dà. Àwa la ń ṣe nǹkan, àwa la gbó oúnjẹ wá. So everybody has to eat. That's the only mistake. Ká ní mo mọ̀ ní, màá ti sọ fún un pé kó má dáná, pé màá ti jẹun. Honestly, èmi ní mi ìró dáadáa. Ó yẹ kí n ti sọ fún ẹ so that ò ní stress ara ẹ láti tún máa sọ oúnjẹ. Honestly, kò is nothing, kò bá ṣe wàá ṣe mi wá ní jẹ oúnjẹ tó ṣe fún mi.
Mi mọ̀ pé o jẹun ní ọ́fíìsì.
Mo jẹun lọ́fíìsì ni.
Okay.
Má worry, tó bá ti dọ̀la, gbọ́ wọn kọ́ sóúnjẹ gan bẹ́ẹ̀ yẹn, mi ò ní jẹ, máa padà wá tó ń jẹ ìyàwó mi. Ìyẹn nǹkan.
Mo ti gbọ́.
Come here.
Ṣé ọkọ mi?
Ẹni afẹ́, kí nìkan tó ń sọ yìí? Gbogbo wa la mọ̀ wípé ìwà àtọkọ ẹ ẹ nífẹ̀ẹ́ ara yín. Then èwo ni ti pé wọ́n ń ṣe nǹkan lọ́fíìsì?
Nǹkan tó sọ nìyẹn.
Mo mọ plan ọkọ ẹ. Yes. Wọ́n mọ̀ mọ̀ kẹ̀yìn sí wa ni. Kọ́ lè máa fi rẹ̀ jẹ. Yes.
But nǹkan tí mo ti rò ni pé èmi ò rò lọ sí gbogbo ibi tí wọ́n ń sọ yìí. Nítorí ọkọ mi kò kí ń jẹun ta. Ọkọ mi ò ń ṣèyàn tó like oúnjẹ ìta rárá rárá.
Kí ni sister ẹni a fẹ́ sọ yìí? Yìí tó wá jẹ lọ́fíìsì yẹn kí ni?
But conference ni wọ́n ń ṣe. Wọ́n gba caterer, wọ́n dẹ̀ serve gbogbo wọn lọ́fíìsì. Bẹ́ẹ̀ ni nǹkan tó sọ fún mi nìyẹn.
Beautiful. Wọ́n gba caterer, wọ́n serve. Kí ni ìyàtọ̀? Wọn kì í jẹun tà àtúnjẹ caterer. Kí ni ìyàtọ̀ ẹ̀? Ẹ náà.
Mo rò pé bóyá normal thing ní ọ́fíìsì pé gbogbo wọn láti jẹun tó bá gba caterer bẹ́yẹn, tó bá ń ṣe irú nǹkan bẹ́yẹn ní ọ́fíìsì wọn.
Babe, kúrò lórí ẹ̀. Ọkùnrin tí ò kì í jẹun ta kò ń jẹun ta ni. Ah, kúrò lórí ẹ̀, gbogbo nǹkan tí mo sọ fún ẹ ló máa máa ṣe. Package ara ẹ, yé ṣe ṣe ìyàwó lé. Ìwọ náà dáná oúnjẹ nílé, look sexy, package yourself. Lọ sọ́fíìsì ọkọ ẹ, má sọ fún wọn pé ò ń bọ̀. Débẹ̀ kó kí ìwọ náà já àwọn obìnrin yẹn láyà. Ẹni tó ń dáná oúnjẹ fún wọn tó ń fi ń sọ fún ẹ pé ẹ caterer kan ni ó ń ṣe conference lọ́fíìsì yẹn, ẹ wọ́n á mọ̀ ń gbà yẹn.
Ṣé nǹkan tó ń gbìyànjú àti sọ báyìí ni pé obìnrin kan ló ń dáná fọ́kọ mi lọ́fíìsì?
Ẹ.
Ha!
Ah.
Ó possible ṣá.
Ah, ah. Ó tún padà sẹ́yìn ni. Obìnrin ni. Obìnrin ni. Ah. Oh God.
Hey, Thompson ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wá solution sí package sexy, look nice, smell nice. Ah, ah. Ó lè jẹ́ mi.
Ẹkùn tó ń yán kẹ́lẹ́kẹ́lẹ́ tọ́jú kan. My gentility is not stupidity. Ṣó ti yé? Dandogo, dandogo kọjá ìwà ń bínú dá. Ẹ bá ti kú ẹni tó jù ní lọ, a yàgò fún un. Kí la ó ti ṣe èyí sí o? Ṣèbẹ́lẹ́dẹ tó kú légbodò ló ní ká fòun jẹyàn. Ẹlẹ́jọ́ kú sílé, aláròye kú síta gbangba o. Ẹni ní sùúrù ohun gbogbo ló ní. Ẹni ní sùúrù ohun gbogbo ló máa ní. Tó bá ti sọnù àfomijé wa ò ní rí. Àní tó bá ti bọ́mọ ẹ lọ́wọ́ wà fomijé wa kò ní rí o.
Hello.
Hi, good afternoon, ma.
Good.
Ṣé wàá okay?
I am very good, man.
Ẹ kú iṣẹ́.
I love your outfit. Ẹ wá dàbí under 16.
Really?
So, like I was saying, I just want them to bring the first guys to come so that.
Oh, hi, babe.
Good afternoon, madam.
Hi, good afternoon.
Hey, how are you?
Babe, how are you? Mo ní kí n wá surprise ẹ ni.
Stop, can you? Ace, Ace, kí ni wọ́n ṣe bí? Get out of here, my friend. Ah, o ní iṣẹ́ tó ń ṣe ni. Kí ni túmọ̀ nonsense yìí? Oníkó wá what? Surprise me? For... Did you just try to touch me?
Yes, sir.
Jẹ́ ká wọnú ọ́fíìsì.
Shut up. Ṣé o wo ara ẹ̀ kó tó jáde kúrò nílé ṣá? Did you do that? Ṣé o wo bó ṣe múra kó tó jáde kúrò nílé? Kó tó sọ pé ìwọ gbé oúnjẹ wá báyìí mi nínú ọ́fíìsì? Are you mad? Do you? Ṣé o mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ ṣá? Just like this?
Thompson, Thompson, calm down now.
Don't call my name when I speak. Kí ló ń ṣe? Don't fucking talk when I talk. Kí ló ń ṣe náà?
Ìyàwó ẹ̀ ló bá sọ̀rọ̀.
Ìyàwó mi, my wife. Do not speak when I talk to my wife. Hey, ìyá olóúnjẹ. Kí ni ìyàtọ̀ ìwọ àti àwọn aláṣẹ́wó on the street? What's the difference between you? Tó fi máa múra báyìí wá síbi tí èmi ti ń ṣiṣẹ́, where I work. I'm talking to you, answer me that. Do not fucking. Kí ni ìyàtọ̀ ìwọ àti àwọn aṣẹ́wó tó wà níta mẹ́ tó fi máa wá sínú ọ́fíìsì ibi tẹ́mi ti ń ṣiṣẹ́? Shut your mouth when I talk. Ibi tẹ́mi ti ń ṣiṣẹ́, you come dressed like this to say your gbóúnjẹ wá fún mi. What fucking food are you bringing to me? Get out! Jáde, man! Don't fucking speak to me, man. My body, wọ́n ní kó wá bá mi sọ̀rọ̀, man. Don't fucking talk to me.
Àkùkọ olórí méjì. Kádániwáyé ó tó dirí ẹwà fákùkọ. Lékelèké tó yan ẹfun, kò dẹ̀ fìgbà kan fún Ọlọ́run ní rìbá. Ha! Kí wá ní ẹ̀ṣẹ̀ àparò tèmi tó fi gbogbo ara yan pípọ́n lọ́dọ̀ Thompson? Ẹ́, ṣé èèyàn ò kí ń nífẹ̀ẹ́ ni mo nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí ni? Ṣé ìfẹ́ wá jẹ́ṣẹ̀ ni? Ah. Ó ti sún mi o, ó sún mi.
Mo fẹ́ kí nǹkan tí mò ń sọ, mo fẹ́ kó yé yín dáadáa. Torí Bíbélì gan sọ pé ẹni tó ní aya rere ló ń rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run. That same Bible náà ló sọ wípé nǹkan ẹlẹgẹ́ lobìnrin. Sir, I just want to plead to you pé kẹ́ jọ̀ọ́, kẹ́ find way láti múnú wọn dùn. I beg of you, sir. Please, sir.
Well, ó ṣé gan, mo dúpẹ́.
Yeah, thank you, sir.
Right, I mean, kò ń ṣe pé ó kàn wù mí náà láti máa bínú síbẹ̀.
Yes, sir.
Right. But you know, in this life, when there's an action, then there's bound to be a reaction.
Yes, sir.
Right?
Yeah, very well.
Ah, I mean, tó bá jẹ́ pé bí mo ṣe jẹ́yàn burúkú náà nìyẹn ni, ṣó máa lè wọlé nínú ọ́fíìsì láti wá bá mi sọ̀rọ̀ rẹ̀?
Never.
No.
Yes,
So, ẹ mọ̀ mí, kò ń ṣe pé mo kàn máa ń dédé bínú. Something must have triggered that.
Yes, sir.
I'll talk to her, I'll try to make amends and see.
Thank you so very much, sir. Thank you so very much, sir.
But I do appreciate you.
Thank you, sir.
At least I will buy the
Yes, sir. Yes, sir. Thank you, sir.
Àní ta lè ṣù, mo ní ta lè ṣù, ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Bóyá ta lè ṣù, mo ní ta lè ṣù, ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Sùúrù tẹ̀yìn kò yẹn náà aṣọ́kùtà jìnnà, ibi à ń lọ kò jìnnà, Ṣe bíbí àyàrá pọ̀ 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 ó pọ̀ gan. Ìfẹ́ ló mú àgbo méjì mú mi nínú kòtò. Orí tó bá máa jẹ kó wá sí kòtò. Nígboro ayé sùúrù kí pọ̀ jù ó. Àfi tí kò bá tó. Sùúrù kí pọ̀ jù ó. Àfi tí kò bá tó. Orí yẹn sùúrù kí pọ̀ jù ó. Gbé mi lọ́nà àjò. Àfi tí kò bá tó. Sùúrù kí pọ̀ jù ó.
It's okay. I'll just. Babe. Káàbọ̀.
Ṣògo.
Ṣògo wá wò mí.
Ó tọ́ ni náà.
Thompson, calm down.
Ṣògo.
Calm down.
Sọ fún mi pé kí n calm down. Ṣé o ń gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ sìn? I don't want to hear anything from your mouth. Mi fẹ́ gbọ́ sí lẹ́nu ẹ. Shut the fuck up! Ó wá sí. Dúró. Àjọ kúrò lọ́fíìsì. No, àjọ kúrò lọ́fíìsì náà. Wọ́n dà pé mo fi ẹ́ lẹ̀ sí ọ́fíìsì náà.
Mo kúrò lọ́fíìsì, mo wá calm ìyàwó ẹ̀ down. Mo wá calm ẹ̀.
Ṣògo. Gbẹ́nu sọ̀rọ̀, gbẹ́nu wèrè sọ̀rọ̀ ńlọ. Gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀ jọ. Ṣé o ń gbọ́dọ̀ wèrè tó ń jáde lẹ́nu ẹ̀? Shut the fuck up! Ìwọ kúrò níbi tẹ́mi àti ẹ ti jọ ń ṣiṣẹ́. You are my fucking business partner, bro. O kúrò níbi tá ti jọ ń ṣiṣẹ́. O sọ pé wá sínú ilé mi to calm my wife down. Are you mad?
Mo wá explain nǹkan tó ṣẹlẹ̀ fún ni. No tension ló jẹ́ kó máa act bó ṣe act lọ́fíìsì yẹn.
Ṣé o ń gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀? You dey hear wetin you dey talk?
Ló ṣe náà.
You dey mad?
You dey mad? Nǹkan tó ṣẹlẹ̀ lọ́fíìsì ni. Mo sọ fún ẹ pé kò ṣe máa yẹn treat woman ló ṣe treat ìyàwó ẹ̀. O dẹ̀ bá mi sọ pé ògbó kí ni gbogbo ìrani tó ń sọ ẹ̀ náà.
Òun ló máa sọ fún mi.
What all this nonsense?
In my house, I'm gonna mess you up.
You need to treat this woman right, bro.
I'm gonna mess you up, bro. What the fuck are you telling me? So yà wẹ̀rẹ̀ ni. So mad ni. Ah! You mad? I'm telling you that this is not how you treat a woman. Oh, fuck! Oh. Oh. Go back. You mad? You mad? You mad? You mad? You mad? You mad?
Madam, ṣé àwọn nǹkan tẹ̀ ń ṣe lálàyé fún mi yìí, tẹ̀ ń sọ jáde yìí, ṣé ó dá yín lójú ṣá?
Ó dá mi lójú.
Okay.
Ọ̀gá ọlọ́pàá, ọkọ mi ni, mo dẹ̀ mọ̀ dáadáa.
Okay.
Ṣẹ́rí, Thompson dáa gan-an. He's a very good man.
Okay.
Kò sí nǹkan tí ò lè fún yàn. Very kind. Àmọ́ kinní kan ló bàjẹ́ àwọ̀ ẹ̀ jẹ́. Apá ẹ̀ kan gùn jù tán lọ. Wọ́n ní à ń bá onífọ́n ṣe iṣẹ́ àwàdà. Onífọ́n bá ní ṣe iṣẹ́ òṣónú. Ta ni ò ṣàìmọ̀ pé alápàtà ló ní ìbòsí gẹ̀gẹ̀? Bí onífọ́n ṣe nìkan ra. Ṣẹ́rí, inú ọkọ mi ti le jù. Ah! Tó bá ń bínú, kò sí nǹkan tí ò lè ṣe. Bẹ́ẹ̀ ni, nítorí mi mọ nǹkan tí ọ̀rẹ́ méjì lè máa fà. Gbogbo nǹkan tó ń fà kò tí ì lè tó à ń la nǹkan mọ́ra ẹni lórí. Kò lè tó yẹn.
Madam, mo understand yín dáadáa. Ṣé rí gbogbo àlàyé yẹn pátá, gbogbo ẹ̀ ló ti yé mi. Ṣé bí n tí ẹ̀ ń gbìyànjú àti jẹ́ kó yé èmi nísìnyí pé ọkọ yín ló ṣekú pa arákùnrin tí wọ́n ń pè ní Ṣògo yẹn, àbí?
Ọ̀gá ọlọ́pàá, ọkọ mi ò mọ̀ọ́mọ̀, ọkọ mi ò ń ṣàpàyàn. Kò mọ̀ọ́mọ̀, kò lè mọ̀ọ́mọ̀ ṣe. Wọ́n
Jà ni wọ́n jọ ń bára wọn jà ni.
Kò mọ̀ọ́mọ̀, ìjà ló ṣẹlẹ̀ tí nǹkan yẹn fi wáyé.
Ìjà ni, ìjà ni, kò mọ́mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
No problem.
Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́.
No, no, no. Ah, ẹ má stress ara yín, ẹ má dara yín láàmú. Àwa ṣiṣẹ́ tiwa gẹ́gẹ́ bí ọlọ́pàá. Tó bá dẹ̀ kù, a máa jẹ́ kẹ́ mọ̀ ńgbà yẹn.
Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé gan ni sà.
No, no, kò That's okay.
Ẹ ṣé gan ni sà.
Ọ̀rọ̀ yín ti yé mi. Okay.
Bóyá kò yé mi mọ́, kò yé mi mọ́. Torí kíní yìí kò yẹ kó dé level tó ti dé yìí. Right, Ṣògo àti èmi ní misunderstanding, àjà bí ó gbogbo rẹ̀ ṣe wá já. Nǹkan tí ò yé mi nísìnyí bí wọ́n ṣe ní ìyàwó mi ní pé bóyá èmi là nǹkan mọ́ Ṣògo lórí ni o.
Ìyàwó yóò sọ yẹn o, kò sọ pé là nǹkan mọ́ lórí. Ó ní ẹjọ́ ń jà lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
But bóyá ń gbà tẹ́ wá ń jà yẹn, bóyá àsìkò yẹn lẹ ṣe là nǹkan mọ́ lórí.
Mi ò mo là nǹkan mọ́ Ṣògo lórí. Tí mo là nǹkan mọ́ Ṣògo lórí? Ẹ kókó ajá àjọṣe tira wa.
Yes.
Shut the fuck up! Ìwọ kúrò níbi tẹ́mi àti ẹ ti jọ ń ṣiṣẹ́. You are my fucking business partner, bro. O kúrò níbi tá ti jọ ń ṣiṣẹ́. O sọ pé wá sínú ilé mi to calm my wife down. Are you mad?
Mo wá explain nǹkan tó ṣẹlẹ̀ fún ni. No tension ló jẹ́ kó máa act bó ṣe act lọ́fíìsì yẹn.
Ṣé o ń gbọ́ ọ̀kan tó ń sọ lẹ́nu ẹ̀? You dey hear wetin you dey talk?
Ló ṣe náà.
You dey mad?
You dey mad? Nǹkan tó ṣẹlẹ̀ lọ́fíìsì ni. Mo sọ fún ẹ pé kò ṣe máa yẹn treat woman ló ṣe treat ìyàwó ẹ̀. O dẹ̀ bá mi sọ pé òkú kí ni gbogbo ìrani tó ń sọ yìí náà.
Òun ló máa sọ fún mi.
What's all this nonsense?
In my house.
You need to treat this woman right, bro.
I'm gonna mess you up, bro. What the fuck are you telling me? Ṣó yá wẹ̀rẹ̀ ni? Ṣó mad ni? Ah! You mad? I'm telling you that this is not how you treat a woman. And oh, fuck! Ó yà wẹ̀rẹ̀ ni. Oh! Ṣó yà wẹ̀rẹ̀ ni? Dídé kọ́ bá mi jà! Dídé! Ìwọ wá calm ìyàwó mi down. So mad ni? How is that for calming down, motherfucker? Wá calm me down bí báyìí mẹ́. Ṣé mo máa bá ṣe calm ìyàwó níyàwó down?
Ṣùgbọ́n mi, It's not prison.
Dídé náà.
See, check him. Ah! Topsy, o ti pààyàn. O ti pààyàn. Ah! O ti pààyàn, o ti pààyàn.
Àmọ́ mi ò ṣé ìyàwó mi wá sọ pé èmi ni mo pa Ṣògo ni?
No, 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 no. Ìyàwó yóò sọ bẹ́ẹ̀. Ìyàwó yóò kàn sọ pé ibi tẹ́ ti ń jà yẹn lẹ́sẹ̀ṣẹ̀ la nǹkan mọ́. In fact, ó ní ẹ mọ̀ ọ́ mọ̀. DPO gangan confirm.
Mi ò lè pa Ṣògo o. Lọ́yà, ẹ wò mí, I can't, mi ò lè parọ́ fún yín. I cannot kill my friend. Okay, fine. Bóyá mo la nǹkan mọ́ Ṣògo lórí omi ìrántí, bóyá ẹ mọ̀ bí ìjà ṣe máa anything can happen tí wọ́n bá ń jà. Kí la fẹ́ ṣe ń sìn? How do I get myself out of this mess? Kí la fẹ́ ṣe?
Ẹ ń lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ là ń lọ.
Ilé ẹjọ́?
Bẹ́ẹ̀ni.
Lọ́yà, ẹ má jẹ́ kó délé ẹjọ́. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ bí ọ̀rọ̀ ilé ẹjọ́ ṣe rí. Tó bá ti ń dọ̀rọ̀ ilé ẹjọ́, ẹ jẹ́ ṣé ká lè yanjú ẹ̀ láàrin ara wa ń bí ni ká pé family. Tí family Ṣògo bá rí mi, tó bá rí mi tájọ sọ̀rọ̀, wọ́n mọ̀ pé mi ò lè pa Ṣògo. Ẹ so ẹ jẹ́ pé everybody, family wọn, kí àwọn tèmi náà wá, kí gbogbo wa jọ sọ̀rọ̀ like one happy family. Mi lè pa Ṣògo.
Ok. Ṣẹ́rí, tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ pé èèyàn kú, ó ti kúrò ní tọlọ́pàá, ilé ẹjọ́ ni.
Lọ́yà, Ṣògo ti kú bẹ́ẹ̀?
Ó ti kú. Kódà àwọn ẹbí ẹ̀ ti sin.
Mi ò pa Ṣògo.
A máa yanjú ẹ̀ nílé ẹjọ́.
Mi ò pa Ṣògo. Ah, mi lè pa Ṣògo, ọ̀rẹ́ mi ni. Akọ nǹkan ẹ mọ̀, mo ti fi ń gbéyàn tí wọ́n sọ fún pé Ṣògo fọ̀rọ̀ family mi lẹ̀ gbàgbọ́ àwọn kan mi akọ ń sọ̀rọ̀ ní mi lè pa Ṣògo.
Ikú Ṣògo ló sọ mí di èrò ẹ̀wọ̀n lónìí. Ẹ bá rí oníbínú èèyàn, Ẹ sọ fún kó sinmi àgbájá. Torí ó níbínú, kò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀. Torí náà, bóun kó níbínú fi 20 ọdún ṣiṣẹ́, ọjọ́ kan ṣoṣo, gbogbo ẹ̀ lè dànù nítorí ìbínú.
Life. This life. Ẹni tó lórí kò ní fìlà. Èyí tó ní fìlà kò lórí tó máa dé sí. Ní ayé yìí le o.
Ẹ panu burúkú mọ́ jàre. Ẹ wà ń bẹ̀ yẹn ń tójọ́ látàárọ̀. Iṣẹ́ tó yẹ kẹ́ ṣe ń bíbá ẹ̀ ṣe. Àwọn tó kù yín ló ń ṣiṣẹ́ látàárọ̀ yẹn. Kí n má bínú, tí n bá máa bínú ńkọ́?
For the tears
Ẹ dìde kẹ́ lọ ṣiṣẹ́ tẹ́ ní ṣe jọ.
who would come to your rescue?
Ọ̀nà rè, ọ̀nà rè, ó yá, ẹ lọ gbé, ẹ lọ gbé kọ̀tẹ́ ní. Láti bò.
When you do the crime, you gon' serve the time. Nolly, nolly.
Madam, nǹkan kan ló rú mi lójú o tí mo fi wá. Kó má lọ jẹ́ pé àwọn èèyàn kan ń forge signature yìí o.
Lọ́yà, ẹ ṣé gan ni sir. Ẹ kú gbogbo ìgbà mi, ẹ kú àdúró tì mí. Lágbára Ọlọ́run, ẹ ní rí wàhálà o.
Àmín, àmín.
Ẹ ní rí dààmú. Kò sí anybody tó ń forge signature mi. Actually, èmi fún ara mi ni mò ń ta àwọn properties ọkọ mi. Bẹ́ẹ̀ ni sir, mo dẹ̀ ní reason.
How?
Reason ni pé ó lọ́rẹ̀ẹ́ mi kan tó sọ fún mi pé tíjọba bá ti fúnyàn ní life imprisonment, tó bá dìgbà díẹ̀, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé ẹsẹ̀ lé àwọn properties ẹni yẹn. Mo wá wò pé lójú ẹ̀mí mi, láì kú mi, báwo ni màá ṣe lajú mi lẹ̀ tí àwọn ìjọba máa gbẹ́sẹ̀ lé properties ọkọ mi? Ọkọ mi dẹ̀ ṣe wà níbi tó wà, kò ń ṣe pé ní ti ń ṣe. Mo ṣe ní kí n protect ọkọ mi, kí n dẹ̀ outsmart ìjọba, kí n bẹ̀rẹ̀ sí ní ta àwọn properties yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Kẹ́dẹ̀ máa wò ó, gbogbo properties tí mò ń tà, kò sí eléyìí tí mo fọwọ́ kàn nínú gbogbo ẹ̀. 'Cause a ní joint account, ibẹ̀ ni mo rọra ń deposit, mo ṣe ń tà báyìí. Mo ń deposit àwọn owó yẹn sínú joint account wa. Owó yẹn save o, everything ló save, mi ò fọwọ́ kàn. Nítorí kí ni mò ń fowó ṣe? Kọ́kọ́ mi tó wà níbi tó wà, owó kúkú wà lákàùntì mi ní rẹpẹtẹ. So, ẹ má worry, everything is safe. Bẹ́ẹ̀ ni sir, tó ṣẹlẹ̀ nìyẹn.
Everything is safe.
Bẹ́ẹ̀ ni, nínú joint account wa.
All right.
Yes, sir. Ẹ ṣé gan ni. Ẹ kú àdìde.
All right.
Ẹ wá sir. Ṣé kí n fún yín ní cold juice?
No, no, no. Don't bother.
God. Obìnrin máa burú.
Such is life.
Torí kò yé mi bí ẹni afẹ́ ṣe máa ṣerú nǹkan báyìí fún mi.
Èèyàn.
Torí tó bá sọ fún mi pé èèyàn máa ṣerú nǹkan báyìí fún mi, máa nírọ̀ ni. Kò mọ̀ ká má ìwà yìí sọ pé ẹni afẹ́.
Wow. Èèyàn lèèyàn máa jẹ́ láéláé.
No, lọ́ọ̀yà, ó yé mi, mo mọ̀ pé èèyàn lèèyàn máa jẹ́.
Yep.
Bọ̀ kò ń ṣerú ẹni afẹ́.
Oh.
Ṣé lẹ́ni afẹ́ tí mo máa sọ fún pé kó jókòó síbi kan tí kò dẹ̀ tó bẹ́ẹ̀ láti kúrò níbi tó bá jókòó sí? Ẹni afẹ́ ò gbomi lẹ́nu rí. Anything tí bá sọ, ṣé o do ẹ̀? Àbí ṣé ẹni afẹ́ kọ́ la ti ń wá for over a week ń sìn that ẹ̀ mọ whereabouts ẹ̀ tí kò bìkítà tí kò.
Ìwọ náà rí. Ó mọ̀ pé mo ti sọ. Mo ní èèyàn Lèèyàn máa jẹ. Ènìyàn abìdí yànyàn, èèyàn ẹlẹ́ran ara. Wá tèmi ń sìn ni pé ìgbà tọ́lọ́run ti ṣe tó ti lè jáde kúrò ńbẹ̀ yẹn, because kò wọ́pọ̀ nínú àwọn èèyàn tó máa fi irú ẹ̀sùn yẹn kàn tó máa jáde bó ṣe jáde yẹn o. Àánú lórí gbà o. Just continue with your life. Àánú lórí gbà o. Ah, nǹkan ńlá ni o, nǹkan ńlá ni o.
Ẹ pẹ̀lẹ́, Uncle Thompson. Ẹ kú ẹ̀yọ́ Ọlọ́run. Ẹ kújọ́ mẹ́ta. Ogun tó ti ṣẹ́ ò ní gbére mọ́.
Àmín, àmín àṣà. Ó ṣe gan. Wò bí a fi ogun yẹn lẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti kó wa yọ, àbí? It's the way forward làwọn máa wá báyìí sìn. Oh yeah. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, at least ìwọ yọjú sí mi. Àìmọye àwọn láti pè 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 ká gbọ́ anything from them. Yeah, so ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ tiẹ̀ ní mo fi ní kí n reach ẹ, ẹni afẹ́. Àtìgbà tí mo jáde, I've tried all my possible best to reach her. Mi ò reach her. Mo kàn ń gbọ́ káàkiri náà ni wọ́n ló ti marry. Wọ́n ní kò sí around mọ́. I don't even know her whereabouts. Nọ́mbà ẹ̀ tó wà lọ́wọ́ mi, tó wó tí mo ní lórí mi, ìyẹn ò lọ mọ́. Been trying it for so long. Mo ní at least tó bá tiẹ̀ jẹ́ bí ẹ ti ń sọ̀rọ̀, bí ìwọ mọ̀ bí tó wà or something. So that I just want to have a conversation with her.
Really?
Honestly.
Ẹ má sọ fún mi pé ẹ tí ì rí ẹni afẹ́ látọjọ́ ẹ̀.
Ẹni afẹ́ ló fẹ́ràn pé bẹ́ẹ̀, ẹni afẹ́ ti di gold.
Are you joking?
I'm serious. Mi ò mọ̀.
Ẹ rí ẹni afẹ́.
Mi ò gbọ́rọ̀ ẹ̀, I've not heard pim àtìgbà tí mo ti jáde. I don't know anything.
Anyway, èmi náà látìgbà tó ti marry, mi ò rí, mi ò lè reach out sí, mi ò gbọ́n kankan nípa ẹ̀, mi ò mọ̀ bí ó block mi, mi ò mọ̀ bí ó delete number mi, mi ò mọ̀ bí ó change line ẹ̀. I don't know anything about her again. But the only thing tí mo kàn gbọ́ nípa ẹ̀ ni pé Abuja ló ń gbé nísìn, one very big estate ní Abuja, GTEx Estate or something, yes.
GTEx Estate l'Abuja.
Yes. Yes.
Ló wà.
Ló wà, ibẹ̀ ni mo gbọ́ pé ó ń gbé nísìn.
Òkè kò ṣe pé ọ̀gán ti lọ síbẹ̀ o something.
Mi ò lọ síbẹ̀ o, èmi náà gbọ́ ni o. Mi ò mọ̀.
Well, Sango ò lè reach ẹ̀, so báwo ló tiẹ̀ ṣe fẹ́ mọ̀?
Mi mọ̀ nǹkan tó ń ṣe ni afẹ́. Ó kọ̀ déédéé bẹ̀rẹ̀ sí ní pull up different attitude ní látìgbà tó ti marry, mi mọ̀. I don't know.
Kò sí wàhálà, kò sí wàhálà, ó ṣe gan.
That you? Thompson. Thompson.
Ẹni afẹ́.
Oh. Thompson.
Ẹni afẹ́.
Thompson.
Aṣọ́tọ̀ ni.
Pé.
No, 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 no. It's okay. Ẹni afẹ́. It's fine. Kò sí wàhálà. Tí a gbà àti gbà fọlọ́n. Gbogbo nǹkan kí nǹkan tí kò bá jẹ́, èmi ti gbà fọlọ́n. Mo ti gbà gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí kádàrá. Mo wá ní ẹni afẹ́, kí ló ṣẹlẹ̀ tó fi ta properties mi?
Mo ṣe pé mo ṣe bẹ́ẹ̀.
No, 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 no. Ẹni afẹ́, please, please. Wọ́n sọ pé o ti move on pẹ̀lú láìfẹ́ oníyàn tó ń fẹ́ ní tí ẹ kò kàn mí, mo ti gbà fọlọ́run. But ṣé kí ló feel? They're my properties. Èmi mo ní wọ́n. Kí ló feel tó fi lọ gbé gbogbo properties mi ta?
Sorry.
No, it's not about you being sorry.
Mo lè ṣàlàyé.
No, me need, wait, wait, me need àlàyé ẹ. Ẹni afẹ́ ní bẹ́ẹ̀ torí Ọlọ́run. Ètò bá tiẹ̀ kú nínú gbogbo kí fine, ó ló ti ń gbádùn ayé ẹ pẹ̀lú ẹlòmíì, mi tiẹ̀ kí ẹ̀. Ètò bá kù mo fọlọ́run bá bẹ́ẹ̀. Jọ fún mi jẹ́ máa lọ́nà mi. Mi ṣáà ní bàbá ìlọ mi ní bàbá ikú náà. Ẹni afẹ́, please don't do this. Jọ mi wá pẹ̀lú.
Ẹni afẹ́, give me my properties!
Ìṣòro, jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Kí n ṣàlàyé fún ẹ.
Ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, ẹni afẹ́, are you listening to me? Are you listening to me? Ẹni afẹ́, owó mi dà, owó mi dà, ẹni afẹ́, owó mi dà. Má ṣe báyìí fún mi náà, má ṣe báyìí fún mi náà.
Hey! Calm down. Inú estate ló wà. Ó ṣe tó ń pariwo.
Ṣùgbọ́n.
Thompson.
Ah. Ṣùgbọ́n òkú.
Èmi kì yóò kú ikú kíkí kan bí kò ṣe yíyẹ.
Ah.
Yes.
Ah. Okay. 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 Ah. Ẹni afẹ́. Ah. Ẹni afẹ́, ìwọ àti Ṣògo ẹjọ́ ní nǹkan pọ̀, mi ò dẹ̀ mọ̀.
Báwo ló ṣe fẹ́ mọ̀? Ẹ Thompson, báwo ló ṣe fẹ́ mọ̀? Ìwọ kọ́ ló yẹ kí n fẹ́ in the first place.
Oh yeah, brother, abeg, abeg, do fast, eh? And take time now, you don't plan me already. Don't take time now, more than 20 minutes. Ah. Ebi ń pa mí.
Òun lẹ́yìn kan ṣe wípé ebi ń pa yín yẹn.
Ebi ń gbóná.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo wá wo ọ̀rẹ́ mi kan ní area yìí ni, but mo wá realize pé fóònù mi ti kú, kò sí bí mo ṣe máa locate ẹ̀. Mi mọ̀ bóyá ẹ ní power bank tí mo lè fi boost battery fóònù mi díẹ̀ kí n lè pe ọ̀rẹ́ mi.
Boost battery phone mi there. Power bank as a what? Charge your power bank industry. No, na charge your power bank industry. Why is she asking us?
I'm so sorry. I'm so sorry.
Kí ló ṣe ẹ́?
Sorry.
Mi mean ẹ bẹ́ẹ̀. Mo lè lọ check èèyàn mi.
No, it's fine. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa náà wá ṣe nǹkan bí ni wọ́n bá wa fix tire wa ni, so it's not as if pé àwa around.
Oh, you guys don't stay around?
No, we don't
Oh, ẹ má bínú.
No, we stay here. This is our house.
I'm so sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Don't worry. Má lọ check èèyàn.
No, it's fine, it's fine. It's ó ń bínú lọ́wọ́ ni based on party one before a while.
Okay.
Actually, ó ní nǹkan tá a fẹ́ ṣe, but I feel pé why don't I help you start this with the phone, with the car?
Really?
Yeah, máa start motor.
I will so appreciate it.
Why that I fi dúró the tire, ó máa charge there.
Mo máa appreciate it gan.
No, mo ń bọ̀.
Thank you.
Eh, Tontirin do now. Ah, just the.
Hello Thompson. Mo ń gbọ́ ẹ. Kúrò jọ, aláwàdà ni ẹ. Wo yẹ̀yẹ́ ti pọ̀ jù. Ah, wo mi tí mo tọ́nà mi bá gba side ọ̀dọ̀ ẹ, mo lè ṣeré wá, but for now, I don't think so. I will let you know, but for now, kò sí nǹkan tí mo fẹ́ wá ṣe ní area yẹn. Ṣògo ńkọ́? How is he doing? Ah, jọ̀ọ́ bá mi kí o. Thompson, jíṣẹ́ mi fún Ṣògo, bá mi kí o, sọ pé mo béèrè ẹ̀. Okay, ó ṣé gan ni. Máa check. Alright, ó dàbọ̀. Bọ̀bọ̀ Thompson ṣá, gbogbo ìgbà ló máa máa pè mí àti ẹ̀ mọ kókó ẹ̀gàn.
Látọjọ́ tí mo ti délé ayé, mi ì tí ì róbìnrin tó fi power bank fẹ́ rí.
Ah, ah, àǹtí, kí lẹ̀ ń sọ? Ta ló fi power bank fẹ́?
Ìwọ ni, of
Ọlọ́run máa jẹ́ wọn ò ní fi power bank fẹ́ mi o. Àti pé ta ló sọ fún ẹ pé mò ń fẹ́ Thompson?
Kí wàá lẹ̀ ń ṣe?
Ọ̀rẹ́ mi lásán ni náà, ó kàn ń pè mí, ó ń check mi. Bóyá ó dẹ̀ like mi, mi ò mọ̀.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ máa ń pray.
Àjọ pray, ó dé nìyẹn. In fact, ọ̀rẹ́ ẹ̀ gangan gangan ni mo like, Ṣògo.
Really?
Yes now.
Kí ló wá ṣẹlẹ̀?
Ah, mi mọ nǹkan tí mo ṣe fún Ṣògo, kò tiẹ̀ rí mi rárá rárá. Ṣe ló dà ní pé mi exist at all? Kò ń fún mi lójú. Ah, mo wọ́n pé ṣé mi fine tó ni bí mo dá tó yìí. Kọkùnrin kan má tiẹ̀ kó má tiẹ̀ bọ́dà, mo dẹ̀ ti ń ṣẹ́jú sí i.
Kò wo side ọ̀dọ̀.
Kò wo side ọ̀dọ̀ mi at all. Kò wo side ọ̀dọ̀ mi, mi tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Báwo ni wọn náà ṣe ń ṣe ìgbà tó bá rí, báwo ló ṣe máa ń ṣe?
Mo ń ṣe sí normal, mo ń kí, mo máa ń care fún pé, "Ah, Ṣògo, how you doing?" Kíní kan.
Àní òye máa ṣe bí ẹni pé òun kì í gbọ́ ẹ̀kọ́ tí mo ṣe máa ń kọ́ ẹ tó.
Ọ̀rẹ́ mi kọ́ mi dáadáa, kí ni kí n ṣe?
Obìnrin ni ẹ, ìwọ náà mọ̀ náà, ó mọ̀ náà. Ṣòro tó bá ti rí ètè obìnrin yẹn ló máa lò fún.
Are you serious? Àwọn wàá ṣe kọ́ mi ní gbogbo àwọn ète yẹn torí bọ̀bọ̀ yìí mo gbọ́dọ̀ fẹ́ o. Ẹ ká ní pé mo wà nílé ọkọ gan wo, màá fẹ́. Ẹ nà mo like ẹ.
Desperado ni
He's good looking. Yàtọ̀ sí yẹn gan, there's something about him tí mo like. Èmi àti ẹ̀, I feel connected to him. Bọ̀bọ̀ yìí fine jẹ́. Jẹ́ kí n fi picture ẹ̀ wọ̀n ẹ́. Ṣògo. I'm fine. You won't call?
Yeah, more of báwo ni?
I'm good. Sorry for disturbing you.
It's fine.
Thompson ńkọ́?
Thompson travel, sure mọ̀.
Actually, mo mọ̀, mo kàn ṣeré ni. Ṣé mo ká ní Thompson wà nílé báyìí, a máa ti jọ ṣeré jáde bí a lọ movies àbí a lọ bar. 'Cause mo wà bored nínú ilé, mo wá ní kí n pè é. Bóyá èmi àti ẹ lè jọ ṣeré jáde.
Ah.
Ó rí pé mo ti wà fully dressed gan.
Yeah, I can actually see that, but unfortunately, right now, I'm on a very short meeting.
Oh.
So mi bá ní kí n gbé jáde, at least ká jọ ṣeré díẹ̀, but meeting yẹn wà very important. But of course, next time, ṣáà pè mí kó jẹ́ kí n mọ̀.
So a lè jọ ṣeré jáde lẹ́nu?
Not today.
Oh.
Má bínú ṣùgbọ́n.
It's okay. I understand.
Okay.
It's okay. Thank you.
Yeah, why ní afẹ́?
Hmm?
Ó dùn lọ́mọbìnrin o.
Really?
Ẹja ńlá lọ̀rẹ́ mi gbé, I swear. Thompson gan lójú èmi gan mọ̀.
Really? So you can really see that.
I mean, you're beautiful.
Thank you so much. Thank you.
Ẹ nà ibo ló ń lọ? Jẹ́ kí n drop ẹ.
Mo ń lọlé.
Ok, ilé, ok.
Yeah.
Okay. Tí yé mi náà.
Mi ò ní ìdùnnú kan látàárọ̀ dalẹ́ rí ní gbogbo ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀. Nígbà tó Ọlọ́run máa mú ẹ, ògiri tiẹ̀ lanu, aláǹgbá ṣògo ráyè wọlé sínú ẹ̀.
Mi ò sọ pé nǹkan tí wọ́n ṣe yẹn dáa o. But o ní láti mọ̀ pé kò sí ẹni tó máa rí ìfà tí kò ní búra mọ́. Tó bá yẹ pé àwọn tá a rán lọ́kọ́ lọ ṣe supervision, tó bá ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ ni, ṣó mọ̀ pé wọ́n ní ríwá ọjà ló lè ṣá?
Ah, dúró, kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń sọ lẹ́nu náà? Ah, I don't understand. What do you mean? Ṣé owó kékeré ni à ń sọ̀rọ̀ pa ni? Eh? Look, listen, àjẹmọ́ ọlọ́jẹ́ yẹn o. Are you listening to me now? Kò lè ever repeat. Ṣé àwọn tó yẹ ká ti tì mọ́lé, ká ti lock up somewhere? Don't tell me to calm down now. You, àbí.
Calm down, wọ́n ṣe bọ́ ṣe ń ṣe business.
Don't, ìwọ kọ́ ló máa. Ah!
Bí call ẹ náà.
It's nothing. Look.
Ìyàwó ẹ̀ ló ń call ẹ tó ń sọ it's nothing. Bí call ẹ, Thompson. Bí call ẹ, bí call ẹ, Thompson. Yeah?
Hello, Ayọ̀mí. Jọ̀ọ́ má bínú, má bínú sí mi. Mi mọ̀ pé nǹkan tí mo sọ máa bí ẹnu. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mọ̀ pé tó bá ti ń bínú sí mi báyìí, mi kì í lè concentrate, mi kì í lè ṣe anything. Ṣòrí, mi fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ à ń ṣe full housewife, à ń ṣe full housewife kó dìjà láàárín mi àti ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Ọkọ mi, ò sọ̀rọ̀. Hello.
Look, it's fine. Mo ti gbọ́ ẹ. I'm not angry again. It's okay.
Ó ṣé ọkọ mi, má bínú jọ̀ọ́. I love you.
I'm not while I'm at work now. Ah, kí ló mean? Mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo ń sọ pé I love you.
Ah, ah, Thompson.
Ó dáa, má bínú. Oh, hello. Ah. Tó bá fún mọ́ mi lẹ́nu ni.
Thompson. Thompson. Ẹ mélòó ni mo pè ẹ́?
Ìwọ náà ló máa sọ ẹ mélòó tó pè mí náà. Kí ló ṣe àbí baby ni wey you dey tell me say.
Bó ṣe ń bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀.
Look, look, look. Nǹkan tó bá fẹ́ sọ ń sìn tí kò bá tọ́ mọ́ nǹkan tá a jọ ń sọ tẹ́lẹ̀, I don't want to hear it.
Really?
Really?
Okay, fine. You were saying Fine, fine.
Tí dey worry you now? Ìwọ ló máa sọ fún mi máa ṣe wrong things. What?
You were saying something about the business. Wọ́n gbọ́. Tó bá ní sọ̀rọ̀ mọ́, nǹkan tí what I was thinking was that. Hello.
Hello. Ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Ẹni tí Ọlọ́run mọ̀ ni.
Ah, ẹni tọ́lọ́run mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tọ́lọ́run mọ̀ yẹn ò lórúkọ ni?
Ẹni Ọlọ́run mọ̀ lórúkọ mi.
What's all this now? Who are you? Wo tó bá ti lè sọ orúkọ ẹ, get out kúrò lórí fóònù fún mi jàre.
Hello? Hello?
Irú rubbish wo lélẹ̀, ẹni tọ́lọ́run mọ̀? Ẹni tọ́lọ́run mọ̀ tí ò lórúkọ. I'm not even in the mood for all this o. Piss me off.
Yes, no problem.
The issue is tó bá kọ́kọ́ san first payment. At least that's the most important thing. Yes, and let them do the first payment. I'll talk to my guys. We'll know how to rally around it. Yes. Okay. Thank you so much, Ashe. Oh, yeah. Máa rí ẹ later now, àbí?
Ah, ṣó tí ń lọ bí iṣẹ́ ni?
Of course now. Ẹni afẹ́.
Ń lọ bí iṣẹ́ lénìí.
Kò yé mi. Ṣé mi ní lọ sí ibi iṣẹ́ mọ́ àbí? Kí n jókòó sílé kí n máa wo TV pẹ̀lú ẹ̀. I'll see you later, okay?
Babe.
What?
Kí ni date ni?
Ẹni afẹ́ ṣe bẹ̀rẹ̀. Báwo ló ṣe máa bí mi pé kí ni date ni?
What's today's date?
Ṣé ìwọ ò mọ date ni ni? Ó yá, kí ló kọ síbẹ̀? What's today's date?
Today is May 15.
O mọ̀ yẹn tẹ́lẹ̀, kí ló wá ń dà mí láàmú fún?
Wait.
What?
Ó ti gbàgbé.
Má ṣe báyìí náà, time ti ń lọ náà.
Today is my birthday. Ó gbàgbé birthday mi.
Happy birthday to you. Happy birthday to you.
Inú mi ò dùn. I'm not happy. I'm not happy.
I'm sorry, I'm I'm so sorry, my love.
Ó ṣe máa gbàgbé birthday mi now.
Mi mọ̀, honestly, mi gbàgbé. Happy birthday, long life and prosperity. God bless you and keep you.
Amen.
Okay. All right, take care of yourself, okay?
Ah ah. Come. Ó ti ń lọ nìyẹn ni.
Ẹni afẹ́, mo lọ síbi iṣẹ́ náà.
Lọ náà nìyẹn.
Mo ti sọ happy birthday fún ẹ. Ah.
Now there's a hole in my heart. The pain is piercing through like an arrow. Ọdún ní yeye o. What else should I do? Who else should I talk to? What else should I do? In the name of love, in the name of love. Èmi ẹni afẹ́, ẹni ọkùnrin fẹ́.
Babe, what's up now? Where are you? I'm here already.
Hello.
I'm here, baby.
Excuse me.
Okay, baby, I'll call you back. Hi.
Sorry, ṣé ẹ̀yin ni mo ti ń bá sọ̀rọ̀ lórí fóònù?
No, not me.
Ah.
No.
So ẹ̀yin kọ́ lẹ pè mí wá síbí báyìí?
No, èmi kọ́. But you look sexy. You're not bad, baby. What's up? How are you? Can I get to know you? Babe, where are you?
Hello?
Hi.
I'm here already.
Babe.
Ṣògo. Ṣé ìwọ ni mò ń bá sọ̀rọ̀ lórí fóònù látọjọ́ yìí? Ṣògo.
Mo mọ̀ pé everything máa yà ẹ́ lẹ́nu, ẹni afẹ́. But just like I've been telling you all this while on the phone, I love you. Mo fẹ́ fẹ́ ẹ. And lóòótọ́ ọ̀rẹ́ mi ni Thompson, but kò worth èèyàn bẹ́ẹ̀ ká máa pè lọ́kọ ẹ̀. It's not worth it. And bọ́dẹ̀ ṣe máa ń sọ, ẹni tó lórí kò ní fìlà, èèyàn náà tó dẹ̀ ní fìlà kò lórí.
I'm so sorry. I'm just a little bit confused.
Yeah.
Ṣògo.
Ẹni afẹ́.
Okay. I have a question. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tèmi àtọkọ mi ò bá sí in good terms ló máa ń pèsè?
Nítorí mi ò fẹ́ kí inú ẹni tí mo nífẹ̀ẹ́ sí, mi ò fẹ́ kí inú ẹni náà bàjẹ́. Mo nífẹ̀ẹ́.
One man food. One man food is another man poison. Ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ́gbà ẹlẹ́gbà. A burden that is worth thousand millions in the
Madam, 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 mo ní sọ fún yín pé mo ti dáta tán ni.
I'm okay. O ti ṣe tán?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Okay. Máa lọ, máa join ẹ.
Dà. Madam, ẹ má bínú o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ rí, tẹ bá ní kí ẹ wo béjò ṣe gùn tó lẹ sì fẹ́ dáná sun. Ẹ dáná sun lè. Ṣé ẹ rí, mo mọ̀ pé inú yín ò dùn. Àìdùnnú yín ló sì fàrònú. Ṣé ẹ sì rí rònú tẹ́ ẹ̀ ń rí mi? Ẹ kò lè dá nǹkan kan sí lájú àìsàn ikú la gbọ́. A ò gbà rẹ̀. Èyí tẹ́ mọ̀ sí hypertension. Madam, ẹ má ronú. Ṣé ẹ rí, àdúrà lẹ nílò o. Àdúrà lẹ nílò. Kò sí nǹkan kan tẹ́ nílò jù bá ń lọ. Ẹ dákun, ẹ má ronú.
Mo ti gbọ́.
Madam, tó sì dá yín lójú?
Mo ti gbọ́ ẹ.
Torí báro bá ro okùn, á ro lè ro ẹyẹ tó bà lè. Ẹ́ fún àlàáfíà wa tá à ń bá yín ṣiṣẹ́. Àjàgé ẹ wò, ẹ dákun, ẹ ṣáà má ronú. Ẹ dákun, ẹ ti gbọ́.
Ìwọ lè máa lọ. Ó ṣé.
Now there's a hole in my heart. The pain is piercing through like an arrow. Ọdún ní yeye o.
Ṣùgbọ́n
Ẹni afẹ́.
Bí eré bí eré, alábọ́run ìfẹ́ má ti ń di ẹ̀wù mọ́ mi lọ́wọ́.
Ibi tí o fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wò.
But ẹ̀rù ń bà mí.
Kí ló ń bà ẹ́ lẹ́rù?
Ẹ̀rù ń bà mí, ṣùgbọ́n.
Sọ fún mi.
Lóòótọ́, inú mi ti ń dùn, ọkàn mi ti ń balẹ̀. Àmọ́ ṣé kìí ṣe pé àfọmọ́ àparò sábẹ́gbìnkà lọ̀rọ̀ yìí máa padà já sí?
Bí ti báwo?
Thompson. Mo ṣì wà nílé Thompson. Báwo la ṣe fẹ́ ṣe tí èèyàn mẹ́ta máa padà dúró ní méjì méjì? Báwo?
Òótọ́ ló sọ. Yorùbá máa ń sọ pé ẹni tí ò bá fẹ́ ká yó, a máa ń da omi rẹ̀ mọ́ omi ni. Ṣùgbọ́n èmi á sọ pé ká yọ̀wọ́ ẹni náà kúrò láwo.
Ṣògo. Yorùbá ẹ̀ yé mi dáadáa.
Good.
Àmọ́ mi fẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Why?
Mi fẹ́ ká pa Thompson. But èmi ń wò pé bóyá ó ní nǹkan mi, bóyá ó lọ́gbọ́n mi ta lè ta sí.
Kò sí ọgbọ́n mi, baby.
Ṣògo.
That's the only way.
Irọ́, mi fẹ́ ká lóko èèyàn lọ́rùn. Mi fẹ́ ká di apààyàn. Jẹ́ ká wo ọgbọ́n mi ta lè ta sí. I just want to be with you.
Okay. Wọ́n fún mi ní ọjọ́ 2. Something will come up.
Really?
Yeah.
Thank you. O ṣé.
So, àbí kí ló feel?
It's a very good plan. Mo like it, but mo hope ó máa work ṣá.
Kó máa work.
Okay, so tó bá ti bá wa ní irú position yẹn, inú máa bí.
Normal.
Ó máa faraya gan, mo jẹ́rìí èèyàn tí mo ní. Ó máa fẹ́ attack ẹ. Ìwọ náà wàá Attack ẹ padà.
Attack ẹ padà.
Wàá wá tẹ bá ti ń bára yín jà.
Ó máa tì mí.
Wàá wá ṣubú. A máa wá assume pé o ti forí gbá bóyá ilẹ̀ àbí anything tó bá wà ń bẹ̀ at that time. Màá bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ah, ó ti kú, ó ti pààyàn, kò mí mọ́," right? Hey, but
Like wá sunkún kí ẹkún jáde, kó jáde lójú ẹ̀ so that wọ́n máa look real.
Ah, ah, èmi tí mo ti ń pretend látọjọ́ ẹ̀, of course, I'll pretend very well. Nǹkan tí mò ń sọ ni pé tá a bá gbé ẹ lọ sí hospital tí wọ́n sọ.
Yes.
Tí àwọn ọlọ́pàá bá fẹ́ ṣe investigation, ṣé wọn ò ní request fún bóyá body, òkú, nǹkan kan? Kó má lọ sọ pé àwọn fẹ́ ṣe autopsy àbí, do you understand what I'm saying?
Èèyàn fi ẹ́ sílẹ̀, ọgbọ́n kì í tán láyé, ká wá lọ sọ́run. Nǹkan tí màá ṣe ni pé
Mo máa plan pẹ̀lú àwọn kan. Wọ́n máa pera wọn ní family mi láti oko.
Wow.
So táwọn yẹn bá wá, in fact wọ́n ń bọ̀ tòrótòró ni, like wọ́n máa gbéra wọn wá pé oògùn everything, wọ́n máa gbéra wọn wá. So àwọn yẹn ò ní release body mi. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. So tó bá sọ pé, "Ah, ẹ release body Ṣògo, ẹ release àwọn ẹ máa no." In fact wọ́n ti máa sinmi gan pé ah, wọ́n dẹ̀ lè wó òkú mi, pé wọ́n lè gbé mi jáde, pé tó bá try lásán pé àjálù oríṣiríṣi nǹkan burúkú wàhálà ló máa máa ṣẹlẹ̀. So get so nǹkan tá a máa ṣe nìyẹn. In fact mo tún máa sọ fún wọn pé tó bá tún fẹ́ sọ anything pé kó gbé lọ sí court, kó gbé lọ sí ilé ẹjọ́. Nǹkan tó máa ṣe ẹ̀ ń dẹ̀ mọ́ Thompson òun ṣèyàn tó lágbára náà báyẹn, ẹnu ló ní kókò pariwo, tó bá ti di pé tó bá dójú ẹ̀, ó máa calm down. Tó bá dẹ̀ ti calm down, ó ti tán.
Mo mọ̀ kò lẹ́mìí. Now, but jẹ́ kí wọ́n sọ fún wọn pé àwọn fẹ́ ro.
That's a good plan.
Wọ́n fẹ́ rókò pé àwọn fẹ́ rókò anybody tó bá pa ọmọ wọn, nǹkan burúkú máa ṣẹlẹ̀ sẹ́ni yẹn. So that, do you understand? Ó máa wà very believable.
That's true. That's true.
You need to really make this plan work.
Ó máa work.
Because I want to be with you.
Ọkùnrin ni, obìnrin ni ó, lọ́mọ lọ́mọ yòó.
Ìgbà tó mọ̀ pé ò ní fẹ́ mi, ó láti fẹ́ mi. Ṣé dandan ló wá fi ń fẹ́? Ó bá má fẹ́ mi. Kí ló fẹ́ mi fún? Ó bá sọ fún mi pé ó ti sú ẹ, kó jẹ́ kí n máa lọ lóde mi. Ó ní dùnú lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ni.
Ló ṣe fi plan pẹ̀lú ọ̀rẹ́ mi. My friend. Ṣùgbọ́n méjèèjì wá plan láti fi rán mi lọ sí ẹ̀wọ̀n. Because you my wife. I gave you everything. Gbogbo nǹkan ni mo fi bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan. Kò sí nǹkan tí mi ò fi bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin afẹ́.
Ah. Okay. Ṣògo. I loved you as a brother. No?
Hey! What the fuck do you think you're doing in my house? Eh? Babe, kí ló rò pé fẹ́ ṣe nílé mi? Get out. Get out of my house! Hey! Hey! Thompson! Thompson! Fi ìyàwó mi sílẹ̀! Fi ẹni ẹ̀fí sílẹ̀! Thompson! Thompson!
I have a story. Story time, time. We got go. Story time, time. I have a story. Story time, time. This time my story, story, story.
MSP on the mix, baby.
I'm back in the days. Everything seems like holiday. Oh, ẹwà wo bí a bá dé. Ara yìí ẹni mélòó ló lè yé. Ìfẹ́ ó fojú mi rí màá bò. Àní ìfẹ́ ó fojú mi rí màá bò yé o. Tàtà kankan lè ṣe o. Tàtà kankan lè ṣe o. Ọkùnrin ni obìnrin ni o.
Baby.
Lọ́mọ lọ́mọ yé o. Tàtà kankan lè ṣe o. Tàtà kankan lè ṣe o. Ọkùnrin ni obìnrin ni o. Lọ́mọ lọ́mọ yé o. If you ask me now who I go ask? I'm trying so hard to turn back the hands of time. I'm a tiny mo fẹ́ bá wí jẹ́ o. Kàfẹ́ jọ́lẹ̀ fara kẹ́rẹ́ jẹ́ o. Mo kékékéké sáré. Namile gasa. India. Story time time, we can go. Story time time. I have a story. Story time time, we can go. We can go. I have a story. Story time time, we can go. Story time time. I have a story. Story time time. It's not my story, story, story. Ìgbìgbẹ̀yìn nínú olókùn ọ̀dọ́. Má wí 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 tó ló gbọ́,